Ká gbára lẹ̀ lọ́wọ́ ìjọba amúnisìn, lọ́wọ́ ìjọba Fúlàní. Once more, Koiki Media bring the world close to your doorstep. Today being 26th of January 2020, 2023. Ibikíbi tẹ́ bá ti ń wò wá, ẹ káàbọ̀ sórí ìkànnì. Là ń sọ fún yín pé ọ̀rọ̀ lórí ọ̀wọ́n gógó epo ní ìlú location 419 láti ń report, láti ń sọ fún yín pé tẹ́ bá rí àwọn mọ́tò ló lọ sálálú báyìí, táwọn èèyàn tí ló lọ sálálú, tó tẹ̀ tún di pé aráàlú ń bára wọn jà lórí èmi mo ti dé, mo ṣáájú ẹ dé, mi ò ṣáájú ẹ dé. Àwọn kan ló ń gbẹ̀yìn wọlé tó ń ta epo fún ẹ. Kí ló ṣe àwa táwa ti tó látàárọ̀ tí ààrẹ epo rà ẹ? Àdẹ̀ ń sọ fún wọn pé a ní láti bára wa jà, ẹ má yẹ ká bára wa jà. Ìjọba location 419 ló kó wa pọ̀ tó sọ wá di ẹrú. Àwọn répo rà náà, àwọn gbépo wá bá wọn lé bọ̀yìnmí àti rẹ. Ǹjẹ́ ó gbépo wá fún àwa ńlé? Bí àwọn olóṣèlú ṣe ń rí epo gbà, ṣé mi àti rẹ ta fẹ́ kú ta ní election ló kàn fún wa? Ǹjẹ́ a ti ẹ̀ rí epo bí? Ǹjẹ́ a ti ẹ̀ nẹ́nìkan tó tẹ̀ á fi epo tó wá lọ́rẹ? Ǹjẹ́ a ti ẹ̀ rí ilé epo kan tó ní à máa fún ilé epo ńlé? Ṣùgbọ́n àwọn èèyàn yìí tá a ti gbà wọ́n ní pé àwọn náà nìkan máa bá a ṣèjọba, àwọn rí epo gbà lọ́fẹ̀ẹ́, wọ́n fún wọn lépo tó ń rí lò yàrá yòlò ni. So ìyà ń jẹ aráàlú, kò kàn wọ́n. Ebi ń pa aráàlú, kò kàn wọ́n. Ẹ jẹ́ ká pa ẹ̀dọ̀ fúnú wa, ká pa papọ̀, ká wo ibi tí Nàìjíríà ti gbé ṣẹ̀ wá. Ìlú location 419, báwo lè ṣe pa á pọ̀? Kí ni wàhálà àti ìdààmú tó dé bá lórílẹ̀‐èdè yìí? Àfọwọ́fà wa ni, and àwa náà la máa fi ọwọ́ wa yọ kúrò láti sọ fún àwọn èèyàn wa nílé àti lóko wípé the country is not working, the system is not working. So working system is better than non-working system. So situation tá a ní Nigeria is non-working system. So òun ni à ń try láti ṣàlàyé fún yín. Àwọn kan tẹ̀ ń sọ wọn pé ilé epo kan tó ń pè ní ilé epo Bovas, pé ibẹ̀ yẹn tún ju ó tún ju eléyìí lọ. So this is our situation report on fuel scarcity. Once again, Koiki Media bring the world closer to your doorstep. Today being 23rd, 26th of January 2023. Là ń fi àwọn èèyàn wá nílé pé ìyà yìí tó gẹ́ fún gbogbo aráàlú.
National Federal.
Ẹ̀yà mi o. Ẹ̀yà gbogbo wa o. À ń repo ní o.
Ìṣòro Nàìjíríà.
You will be successful.
Ẹ̀jẹ̀ àbí mi fẹ́ sọ.
Ṣé kí wọ́n? Kí wọ́n? No, kò mí mi sọ̀rọ̀ mọ́. Don't I just put your mind about Nigeria. Nigeria is not working.
Ó le gan. I want America. No, I want America. America. I don't like Nigeria. I hate Nigeria like. Go to America. Gbogbo wa ni. Kò máa wà tóbi lágbàá ló fi kọrin eléyìí. Wà tóbi, wà tóbi. Ẹ wò gan Nàìjíríà yìí gbogbo wa ni. Ó máa
Nàìjíríà ti kó tèmi.
Torí kò sí kò rí wọ́n ní kò rí kò sí kò rí kò ní àjò lọ. Àjò kò dàbí ilé. Ẹ jẹ́ ká sowọ́pọ̀.
What are you telling me?
Nàìjíríà gbogbo wa la ní.
Nigeria is not working. Bí a ti ṣe ń slow that thing, bí a ti ṣe ń sọ fún gbogbo ọmọ Yorùbá ní gbogbo ìgbà. Ẹ má da kìíní sí mi lórí sit down. À ń sọ fún wa pé Nigeria is not designed to work. Ọ̀pọ̀lọpọ̀ ń sọ fún mi pé kí n quiet, àwọn kan tẹ̀ ní yeah, take pé kí n máa bọ̀ nílé. Ṣé tí gbogbo wa bá wà nílé ló máa solve problem yẹn, àbí kí gbogbo wa, kí olúkálukú play role tó bá lè play? Àwọn NADECO, a mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn ló tà yín dànù after the MKO Abiola, but àwọn already láti tara wa fún àwọn politician, rather politician fẹ́ infiltrate wa láti bà movement Yorùbá Nation jẹ́. Ìyẹn ló ṣe ń dọ́gbọ́n oríṣiríṣi láti máa sọ pé Yorùbá Nation kọ́, Yorùbá Nation ní, torí pé wọ́n mọ̀ pé Yorùbá Nation nìkan ló lè solve problem tó wà nílẹ̀. Ẹ wo gbogbo ilẹ̀ Yorùbá land. What do you want? And each time I keep asking, ẹ má dá wọn lóhùn, ẹ̀gbọ́n mi Tony Ages, gbogbo àwọn máa ní kí Kóìkì máa bọ̀ nílé. N tí kò yé wọn ni pé it is our responsibility láti make sure pé.
Nothing, I'm in media. I'm in media. Not I'm recording live on media. I'm just giving a short report on the media. I'm a media personnel.
Once again,
So I'm reporting live. So nothing that just trying to we are trying to like capture the situation in Nigeria. So it's not.
Once again, a very good afternoon.
Báwo ni àbúrò ẹbí mi? Ẹ kalẹ̀ kúrọ̀lẹ́ níbikíbi tí ẹ ti ń wò wá. Once more, Koiki Media bring the world closer to your doorstep. Today being 26th January 2020, third, nílé epo láṣìwà tráǹtà ti fún yín ní nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní ilé epo, bó ṣe ń ta epo fún àwọn èèyàn. So we are trying to tell you that Nigeria is not working, the country is not working. It's not about election, kò ń ṣe nípa bóyá Peter Obi ṣe tún rí nínú tank làwọn èèyàn tún ti ẹ wò ẹ wò.
Nínú tank tó wà nílẹ̀, orí generator, tank generator làwọn èèyàn fi ń repo sí. Tank generator, àwọn tank generator làwọn gbé dání yẹn tó fi ń ra epo sí. Tank generator làwọn èèyàn yọ tó tún fi ń ra epo sí, nítorí kí ni ìlú yìí ò dá náà ni. Ìyà ń járàlú, kò sóúnjẹ, kò sómi, and again the ọtún ní kò síná. Ṣebí èyí tí iná bá wà, wọ́n máa fi iná pump omi, bọ̀ kò sómi. Ẹ ọ̀nà tó fẹ́ repo, wọ́n ṣe kí ni ẹni ẹ fẹ́ repo kí ni ẹ ṣé ìlú wa tẹ́ yín lọ́rùn? Ẹ ṣe ẹ ṣọ́pẹ́ ìlú yìí tẹ́ yín lọ́rùn? Òun làwọn aráàlú ń sọ pé ìlú yìí ò tẹ́ wọn lọ́rùn. Là ń try láti sọ fún yín pé it's not working.
Yẹ gbójú pò. Wọ́n jẹ yá ẹ ọmọ Ẹ wá nǹkan sọ mọ́ mi, ẹ sọ̀rọ̀. Wọ́n yẹ wá sọ̀rọ̀ pa Nàìjíríà.
Online òun náà làwọn.
Life náà ni.
Òun náà ni láfi sọ fún yàn pé ìlú Nàìjíríà yìí.
Ó ní ká tún mọ jíbọ̀ ní 5:30 àbí 6 láàárọ̀ ni.
Ọkọ̀ fẹ́ pa wọ́n tán.
Kí ló ń sọ mà?
Wọ́n ní òòtà kẹ́ẹ̀kì mọ́ lálẹ́.
Àwọn tó fẹ́ ra keg ló ń sọ fún wọn pé wọn ò ta keg mọ́. Ọ̀rẹ́ tí wọ́n ń bẹ̀ látàárọ̀ ló ń sọ pé wọn ò ta.
Láti ìdájí, láti 6 o'clock.
Ẹjọ́ mà gbalẹ̀ tọ́ yín báyìí, gbalẹ̀ tọ́ yín báyìí.
6 o'clock. Tí tanker yẹn ti wọnú lé báyìí tó ti fẹ́ já.
Aago mélòó tọ́ yín báyìí mà?
6 o'clock àárọ̀.
Àárọ̀.
Ìdájí.
Ṣé ìlú ìdẹ̀ tẹ́ yín lọ́rùn báyìí?
Kò tẹ́ wa lọ́rùn o.
Ẹ
A ní solution ni. Ìjọba níbi tá a sàlọ ni a sàkó ń lu. Àbí kí n sá lọ. Láì kọ́ lọ́n fún wa l'opportunity pé ká kọ́kọ́ wò bóyá ìlú tá à ń lọ ká yọjú wò àníwá Nàìjíríà.
Pé àṣìyàn nílùú Nàìjíríà.
Àṣìyàn ni o.
Àṣìyàn.
Àṣìyàlú ni.
Ṣé ẹ̀ẹ́dẹ̀ gbàgbọ́ ní pé election yìí ṣó ló lè gbà wá là? Election lè gbà wá là.
Ọdún election kankan. Gbogbo àwọn tí ń bẹ́ẹ̀ mi tó bẹ̀rẹ̀ kankan náà ni wọ́n ti tẹ́ mi.
Bàbá, kí lẹ sọ?
Ọlọ́run ló lè gbà wá là báyìí.
Kí ló máa gbà wá là sà?
Ọlọ́run ló lè gbà wá lọ́wọ́ wọn.
Ọlọ́run nìkan ló lè
Bàbá, kí lẹ lè sọ nípa ọ̀rọ̀ Nàìjíríà yìí, ìlú Nàìjíríà, kí lẹ lè sọ nípa ẹ̀?
Kò tí ọwọ́ sí pọ̀. Àárín nǹkan kan gidi gbámú. Gbogbo ẹ̀ lọ́wọ́ gbogbo.
Àwọn
Tó bá ti wọ́n báyìí, gbogbo nǹkan ti wọ́n.
Ah ah, ó ga sà. Ah ah.
Ibi àti wá látàárọ̀ láti wà ní.
Aago mélòó sọ?
Aago 12.
Aago 12 lẹ́tí wà ọ̀sán.
Ẹ látọ̀sán.
Ẹ ẹ̀ẹ́dẹ́rẹ́ kó ra sà, ẹ ẹ̀ẹ́dẹ́ kó rà.
Káàkiri.
Ah ah.
Ìpínlẹ̀ yìí.
Ẹ̀ẹ́dẹ̀ gbà pé ìlú Nàìjíríà oṣù wa dá báyìí.
Kò dáa pàápàá sí. Ó burú jáì. Kò dáa.
Àwọn kan dẹ̀ ẹ̀sà, àwọn kan sì ń believe pé election ló máa gbà wá là. Àwọn kò believe pé ká dá ṣe ìjọba ara látọ̀tọ̀, kí Yorùbá kó dá wà, kí Haúsá kó dá ṣe tìjọba wọn. Tá bá dá wà, a lè torí ìlú wa fọ̀. Kò ní sí pé ẹlẹ́yàmẹ̀yà tó da Nàìjíríà rú. Ẹ kí lè lè sọ pa Nàìjíríà yìí? Àyọ̀tọ̀ ti bí yín, kí lè lè ṣé bí nǹkan bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ra nǹkan láti wáyé kéré síbẹ̀ ló ṣe wà báyìí?
Ọ̀dà pàápàá. Ọ̀dà wọn ti bàjẹ́ tipẹ́. Ọlọ́run nìkan ló lè bá wa tó bó ṣe wà. Ọlọ́run nìkan ló lè bá wa. A lè sọ pé nìkan kan ló lè ṣe dáa.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run nìkan láàmú. Ó ti lágbára pọ̀ jù gbogbo ìgbà. Kí ló dé? Wọn náà kó travel out. Wọ́n rí tó ṣẹlẹ̀ mẹ́. Yàtọ̀ sí bí Nàìjíríà ṣe rí. Ọ̀dà Ọlọ́run ló gbà wá lọ́wọ́. A lè sọ pé nìkan ló lè ṣe dáadáa. A lè sọ.
Bẹ́ẹ̀. Ṣé ẹ daddy mi sà, láti ìgbà tó ti bí tẹ́ ti gbọ́njú mọ́ Nàìjíríà yìí, kí ni àǹfààní àti èrè àyọ̀ tẹ́ ti bí tẹ́nà ti bí wọn síbẹ̀, kí ni àǹfààní tẹ́ rí jẹ Nàìjíríà yìí, ìlú tó ń pè Nàìjíríà, ṣé eré àǹfààní kan jẹ?
Àǹfààní àti jẹ́ ti pẹ́. Ó ti pẹ́. A lè sọ táìmù, ó ti pẹ́ tá a ti jẹ àǹfààní Nàìjíríà. Láti gba wo òtún sí bọ́dà mọ́ ní gbogbo nǹkan ti bàjẹ́.
Tó ti ṣí bọ́dà mọ́.
Nǹkan ti bàjẹ́ ní ọ̀nà. Láàbí rí nǹkan
Ẹgbẹ́ lọ fáwọn ènìyàn.
Ẹ ìyá wa, ẹ jọ, ẹ̀yin náà la ṣe ń ẹ mọ̀ ọ̀rọ̀ Nàìjíríà yìí, ó ti sú àwọn èèyàn. Ẹ jọ, èlé ra bag of, èlé gbọ́kàn ta bag of rice?
37 àbí 38? 30 kìíní. Nísìn wọ́n ní 35.
Ah. Ṣé bó ṣe rí gbà kan nìyẹn? Ṣé bó ṣe ń ra gbà kan nìyẹn?
Rice 10,000. Ìjọba wo àwọn gbogbo àwọn tó fẹ́ wọlé ní sọ́sọ́ pé àwọn fẹ́ wọlé ní, ta ló fẹ́ ṣe tí ó dá padà sí 10,000?
Ta ló fẹ́ ṣe?
Ta ló fẹ́ ṣe?
Tó máa wọ́n ní ta ló fẹ́ ṣe?
Ta ló fẹ́ ṣe tí ó dá padà sí 10,000? Kò possible. Tó ṣàgbówó síta kánjá ro tù wá. Tó bá wọ́n, téèyàn bá rówó yẹn tó fi rà á, tó máìlì Nàìjíríà. Owó tó ń ṣẹlẹ̀ yìí, tó bá yẹ pé ìlú mi ni ó yẹ pé ó ti bàjẹ́ jù báyìí.
Ẹ jọ̀ọ́ máa, ìyá wa, ṣé ẹ̀yin sì gbàgbọ́ ní ìlú Nàìjíríà àbí kóníkálukú dá wà?
Kóńkálukú dá wà ní o.
Kóníkálukú dá wà.
Kò sí ìgbàgbọ́, gbàgbọ́ kan ti bàjẹ́, kò sí gbàgbọ́ kankan pé àjọ ń ṣe pọ̀, kóńkálukú dá wà.
Kóníkálukú dá lọ nílọ títí ẹ̀ ká lè ṣe ìjọba ara tiwa.
Lọ àná ń lọ sí ẹ̀.
Ẹ ẹ tẹ́ bá tún wò ó, àwọn ìjọba Fúlàní, àwọn tó ń kidnap, àwọn tó ń kidnap, àwọn tó ń loko wọn ò lè loko, àwọn tó ń rodò wọn ò lè lọ lù mọ́. Àwa ta tún wà ní gbòòrò ta tún fẹ́ repo, kò tún sépo mọ́.
Kò síná.
Kò síná.
A tún ní note tó ní wọ́n fẹ́ pásítà àárí. A kàn ń kó owó lọ sí báńkì, ó dùn ọ̀nà wọ́n tún fún wa. Àrí kí la fẹ́ ṣe báyìí?
Kí lẹ sọ? Ẹni wọ́n ní wọ́n fẹ́ kó wọ́n ní
Wọ́n fẹ́ kó owó ti tẹ́lẹ̀ kó Wọ́n fẹ́ kó owó tuntun fún wa.
owó tuntun. Fún wa.
Ààrò owó tuntun gbà o.
Àti owó tẹ́lẹ̀ tí wọ́n fún yín nínú
Owó tẹ́lẹ̀ náà wọ́n tún fún wa nínú báńkì.
Ìlú wèrè.
Ẹjọ́ pé wọ́n fẹ́ ká sá lọ.
Ẹ ṣé gan ma. Ọ̀rọ̀ ẹ ti gbọ́ lánàá àwọn ìyá wa, lẹ́nu àwọn ìyá wa nìyẹn. Ẹ̀yin ibi kíbi tẹ́ ti ń wò wá, òun là ń sọ fún yín. Ìròyìn tá à ń mú wá fún yín ni pé ọ̀wọ́n gógó epo tí àwọn èèyàn ń face, òun là ń try láti sọ fún yín ní pé ìyà ń jẹ aráàlú, ìyà ń jẹ aráàlú. Àkókò tó láti gba ara wa kúrò ní ìlú Nàìjíríà tó ń pè ní location 419. Là ń sọ fún ẹ̀yin aráàlú pé ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan kí a lọ lọ́tọ̀ọ̀tọ̀, kó ní kálukú kó lọ ní ọ̀tọ̀ọ̀tọ̀. Haúsá o kó dá wà, Yorùbá ká dá wà, Yíbò káwọn náà kọ́ lọ ní lọ wọn. Àwọn tẹ bá rí àwọn tó bá wa sọ̀rọ̀, wọ́n ní láti látọ̀sán làwọn ti wà nílé epo yìí báyìí, wọn ò tún tì répo rà. Àwọn míì ní láti aago 12 ọ̀sán làwọn ti wà ní ìbàyìí, wọn ò répo rà. A lot of people are suffering, suffering and smiling nílùú Nàìjíríà láti bára wa. We are just telling you, whenever you are watching us from, this is Koiki Media, bring the world closer to your doorstep. Today being 26th of January 2023, we are live here at fuel station trying to reporting live on fuel scarcity, why the masses are suffering, no food, no security, no electricity. There's no social amenity that the masses are enjoying. We are using this medium to tell you that the country is not working. Nigerian is not working. There's not word called one Nigeria. It's just a taboo. It's just a world of amalgamation, bringing us together from the Hausas, from the Yorubas and Igbo, bringing us together on a false statement, on a false note, on a false name called Nigerian. The system is not working. Nigerian is not working. We are telling you that this country Is not working. It's not about upcoming election. It's about the fraudulent constitution called, that fraudulent document called constitution. Òun là ń sọ pé ìwé tó fi so wá papọ̀, ìwé òfin wa títí Nàìjíríà tá à ń pè ní constitution, kò lè gbà wálẹ̀. Ìwé yìí, ìwé òfin wa tó jẹ́ pé àwọn olóṣèlú apá kan ìlú, apá kan ìlú kan ó pọ̀ ju apá kan lọ. Àwọn ìlú tó ń nọ́rọ̀ ajé, wọn rí lò. Àwọn tí wọ́n wá ní ẹ lọ́wọ́ ń darí lọ́tún wá ń fi àjàrà lù. Àwọn táwa tó wá ní ta rò pé àwọn tí wọ́n lè ṣe fún wa, ẹni wọ́n dùn, wọn ò lè sòdodo. Nítorí kíni? Àwọn ọmọ wọn báyìí, wọn ò sílùú ìmọ̀ ẹ. Àwa tá a pera ọlọ́dọ̀ lọ́tún máa lò fún 2023 election tó ń pariwo fún. Nítorí kíni? Ọmọ òun ò lè jáde láti pariwo pé àwọn ló kàn ọ, bí Àtíkù ni o, bóyá Òbí ni o. Ọmọ òun ò lè wá vote fún wọn, ọmọ wọn kò lè wá tẹ̀ka fún wọn. Ọmọ ajẹ́kọ̀ ọmọ wọn secure, ọfọ wọn ní security. Ibikíbi tó ọmọ wọn wà, kò lè jáde wá. Àwa báyìí ló máa lò fún election la máa pariwo. Àwa báyìí ló máa ránṣẹ́ dé torutoru, because they have evil agenda for the youth and for the masses. So we are just telling you that this country is not working. It's not really, really working. It's a pure system ni olóṣèlú ọ̀la ìkara wọn. Ìjà táwa ń já yìí, táwa ti tò, àwọn mọ́tò tó ń wọlé méjì mẹ́ta, ẹlòmíì ti tò látàárọ̀, ṣùgbọ́n wọn ò ríra ní ẹ. Nítorí kíni? Ọ̀pọ̀ ló fẹ́ dáná, wọn ò rómi. Ọ̀pọ̀ ló fẹ́ rìnrìn àjò kéékèèké, kò sépo ẹ, kò síná. Àwa nílùú ń ṣiṣẹ́, is not working. Ẹ ṣé ẹ̀yin èèyàn wa tẹ́ ń bá a ká lọ. À ń fi àkókò ìránni létí pé ẹ jẹ́ ká gbáradì fún nǹkan tí ó ń bọ̀, nǹkan tó yẹ pé kò tí ì ṣẹlẹ̀ in the history of this country, in the history of zoo country. Ó ń bọ̀. Yẹ ká gbáradì, ká gbára lẹ̀. Wọ́n ní Yorùbá ní ẹnu ẹnu la máa fi ń kọ méje, ẹnu tiwa náà la máa fi kọ méje pé a ò jẹ́ mọ́, pé a fẹ́ kúrò nínú ìyà, a fẹ́ kúrò nínú ìṣẹ́, a fẹ́ kúrò nínú òṣì tí ìjọba amúnisìn, tí ìjọba 419.
Torí sọ fún ẹ pé backward country Nísìn.
So we are telling you that the election is not a savior.
down Ní underground.
Election in this country is a taboo.
Tó ráyè connect internet.
Election is just
Ó mọ̀ di
a cage put us in another 8 year in slavery.
kọjá ibi tí
And we are saying it's not going to work. What is not good is not good. We have made up our mind as a youth pé kóníkálukú kó dá lọ lílọ tiẹ̀, pé Àpò tító
Ọ̀rọ̀ yẹn nísìn. Olúkálukú káàkiri káàkiri.
pé A fẹ́ padà sílé
Torí
láti sọ fún wọn pé ìjọba tiwa léléyìí,
backward country ní Nàìjíríà.
Pé ìjọba
Ọ̀rọ̀ yẹn nísìn.
Nàìjíríà àbáyé ṣe mọ́.
Down the basement.
It's high time for us to To go back home as a Yoruba, start
Mo tún ráyè connect internet.
Start managing our resources
Technology ti kọjá ibi tí máa bóbó yìí
gẹ́gẹ́ bí ọmọ Oòduà láti lè develop ìlú tiwa bí àwọn Britain
Ọ̀rọ̀ yẹn nísìn.
wọ́n yẹ develop ìlú wọn, bí àwọn American bá yẹ develop ìlú wọn,
Ẹ jẹ́ ká dá dúró.
bí France, bí Germany, bí Japan, bí Korea.
Èmi náà ṣe ń lọ láti studio, àwọn eléyìí náà ń lọ lé.
Àbọ̀rọ̀ mò yẹ nísìn. Olúkálukú ó ti káàkiri káàkiri káàkiri, ẹni lọ ṣe night, ẹni lọ ṣe day. Àbọ̀rọ̀ mò yẹ nísìn. Sórí gbogbo àwọn tó ń wò yìí, right? Olúkálukú níbi tó ti ń bọ̀, but ọ̀pọ̀lọpọ̀ tó wà nílé, irọ́ ti bà irọ́ àwọn olóṣèlú ti fi irọ́ bà ti ayé yín jẹ́. Kò ń ṣẹ̀yìn tẹ́tí mọ̀ pé òtítọ́ la gbé dání o, torí ẹlòmíì ò mọ̀ pé òtítọ́ la gbé dání. And this is why we are saying to our people that tẹ ṣe láìkẹ́ máa kọ́ máa parọ́ fún yín sórí íńtánẹ́ẹ̀tì. Fóònù mi, subscriber tí mò ń lò, àbọ̀rọ̀ mò yẹ nísìn, sórí subscriber tí mò ń lò, another train ló tún dé níbẹ̀ yẹn. Subscriber tí mò ń lò, mo wá connect pẹ̀lú WiFi tó wà ní abẹ́ underground. Sórí another train lélẹ̀ sórí. It is only one life. Tó bá dúró sínú Nàìjíríà another 62 years, irú development báyìí kò lè dé láéláé. Ṣọwárí gbogbo àwọn òyìnbó yìí, kò sí tó kàn wọ́n pẹ̀lú Áfíríkà òṣìṣẹ́ o, kò sí tó kàn wọ́n lórí gbogbo sórí wọn, lórí funfun, lórí gbogbo orí wọn sórí, kò sí tó kàn wọ́n pé Áfíríkà òṣìṣẹ́. Problem tèmi àti tiẹ̀ ni, àwa la máa lọ solve problem yẹn. Kò sẹ́ni kankan tó ń bọ̀ wá solve. Àwọn eléyìí kí wọ́n ń pọ̀ lọ́hùn o. Oyè Ọlọ́run, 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 Ọlọ́run táwa máa ń pè yẹn, kò sí tó kàn pẹ̀lú Ọlọ́run. Reality, practical, practical dẹ̀ lèmi máa ń dì pẹ̀lú. Èmi ò ń dì pẹ̀lú ẹni tó bá ń ṣe practical. Àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn. But ẹ̀yin tẹ́ wà nílé, ẹ̀ like practical. Ẹ ká sọ fún yín pé train yìí o, ó yẹ nísìn, sórí sìn, sórí gbogbo track, right? Káwá máa sọ pé Ọlọ́run máa fix ẹ̀. Ah, irọ́ ńlá. How báwo lọ́lọ́run ṣe fẹ́ fix track? Èèyàn ló máa fix track. Ó ti yẹ nísìn. Sórí another train every 2 2 minutes, sórí ìkan ló tuntun lọ yẹn. Sórí ó dà pé lè túnṣe dé. So táwa bá wá ń sọ̀rọ̀, tá à ń sọ reality, bẹ́ẹ̀ni, Nigeria is a big scam, but a lot of Nigerians, sórí gbogbo network yẹn lélẹ̀, sórí bó ṣe rí gbogbo network yẹn, kò síbi tó fẹ́ lọ, kò síbi tó fẹ́ connect sí ní gbogbo England, wàá débẹ̀. Oríṣiríṣi line àwọn náà ti lo àwọn sórí nígbà slave trade, àwa la ṣe àwọn, àwa Africans àti Jamaica, àwa la dig gbogbo abẹ́ẹ̀lẹ̀ yìí. Àwọn underground tó ń wò yìí, ó ti pẹ́. Sórí olúkálukú ṣe ń lọ, kò sẹ́ni kankan tó ń fi ọ̀kadà máa káàkiri. Ibi tí development dé nìyẹn. But lẹ́ni nísìn, irọ́ tó ń pa fún yín kò jẹ́ kí ẹlòmíì kó ní làákàyè. Mo dẹ̀ ń sọ fún yín pé èmi ò ń ṣe media tí èèyàn kan máa wá kó kọ́ máa kó mi lómi ọbẹ̀ jẹ. No, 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 no. Èmi àtàwọn òyìnbó, sórí àwọn òyìnbó, gbogbo àjọ ń gbé ní 24 years ni mo ti wà nílùú yìí. So kò sí nǹkan, kò sóyìnbó tó fẹ́ sọ tí mo gbọ́. Kódà tó bá jẹ́ pé patois ló fẹ́ sọ, mo gbọ́. Kò sóyìnbó tó fẹ́ sọ báyìí. Sórí bó ṣe ń sọ̀rọ̀ yẹn, yóò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gbígbà tó yẹ kó fi nǹkan jó abẹ́ àwọn, mo gbọ́ nǹkan tó ń sọ. But now a lot of our people, you like to be deceived. Bí ṣe wà lábẹ́ underground, mo tún connect sí WiFi, ìyẹn ti London Underground, láti máa fi ṣe connection. So if anybody is telling you that Nigeria is going to work, wọ́n ready láti mú development wá sí Nigeria, and that is why everybody is stealing money, corruption there and there, corruption everything. And this is why I say Nigeria, no, Victoria Line lele. This is the Victoria Line. So máa connect ẹ̀, kò yẹ nísìn, títí títí tí máa fi débi tí mò ń lọ. And tí bá wọnú train, ó kàn máa cut out ni, àbọ̀rọ̀ mò yẹ nísìn. But eventually a tún pick ní the next station. A máa pick, máa dúró kí the next train fi dé, so that ṣé wàá rí gbogbo àwọn tó ń wò yìí nísìn, reality la máa ń deal pẹ̀lú ní bíbá, practical. Kò ń ṣe pé yẹn ká máa sọ pé yẹn ẹ ó ti bọ́. No, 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 no. Practical, you deal with practical, because practical yẹn Ló máa jẹ́ kó débi tó ń lọ. But because a lot of you, you have been told lies. Nigerians have been told lies, and that is why everybody, "Hey, go and get your PVC, go and get your PVC, and we will come and fix Nigeria. Peter Obi will fix Nigeria. Drug baron, cocaine pusher, Tinubu will come and fix Nigeria. Atiku Ole will come and fix Nigeria. Peter Obi Ole that used the state money and put it in his own private account." But today, as we continue to say, Yoruba Nation is not going back. Yoruba Nation forever. We must remain focused. Interfere ó máa bọ́ sí.
Wọn ni wọ́n sọ ẹ jẹ́ ká dìbò fún, á ti dìbò fún un. Ṣèbó náà là ń rí yìí. Bàbá lòun ń bọ̀ báyìí sí i. Tó wáyé pé bàbá dúró ká ṣe ní ká dá Yorùbá Nation kalẹ̀, kó bá sọ pé òun bọ̀, kó máa bọ̀, á ti mọ̀ pé àwa ti wá ní.
Àwọn kan àti wa ni, bẹ́ẹ̀ ni ẹ.
So gbogbo àwọn ọmọ Yorùbá, ibikíbi tẹ́ bá wà tọ́, ẹ jẹ́ ká darapọ̀, ká fìmọ̀ ṣọ̀kan. Yorùbá Nation ó wà very very important níbi tá a dé dúró.
Yorùbá Nation, very very important.
Very very important.
Yes, Yorùbá Nation.
We have all it takes to stand. Human resources, mineral resources, whatever resources, the brain is there. We can do it ourselves. A lè ṣe fúnra wa, ká dá dúró ni. Ìyá àmọ̀ràn mi nìyẹn.
Ẹ ṣé, ẹ ṣé bàbá wa, I really appreciate. Ẹ ṣé gan.
Ẹ ṣeun.
Tẹ bá tún wá wò pé epo tán ní kò sí.
To ilé àbẹ́yàn ló máa tó? Ṣé Ọlọ́run ló máa tó ilé? Gbogbo kínní ilé ló ní mínì sórí kínní tó ń wò yìí ẹ oníṣẹ́ tó ń ṣe kò yẹ nísìn fún àwọn tó bá ní disability. Tó bá ti fi ọ̀pá wọn síbẹ̀, wàá lè mọ̀ pé àwọn ti débi tí wọ́n gbọ́dọ̀ cross ju bó ṣe yẹ lọ. But as we always say, everybody miracle. Èmi náà like miracle. Mo like miracle. I like miracle. Everybody ló like miracle. But one thing is, I deal with reality, okay? Reality ni Koiki máa ń deal pẹ̀lú and practical. So like I always say to you, we are always on the move. So phone tí mò ń lò tí mo fi ń subscribe yìí, pay as you go ni. Ó dà pé bí i 8,000, mo tẹ̀ bí i 8 gig or something ló wà lórí ẹ̀, but ó fún mi ní access. Mass burial, báwo ni jàre? So phone tí mò ń lò yìí, 8 gig ni, ìyẹn data tí mò ń lò lórí ẹ̀, unlimited call, unlimited text, but ó fún mi ní access sí more than 100 hotspot anywhere tí bá ti dé, tó bá ti ní Virgin kálẹ̀. Báwo ni mass burial? Ẹ kú iṣẹ́ takuntakun, àdélẹ̀ lè lágbára. So ìwọ náà máa ronú pé tó bá jẹ́ pé MTN tó ń lò, wọ́n fún ẹ ní 100 different hotspot tó fi lè connect sorry.
Are pouring their
Welcome to Nigerian Station. For your safety and security.
So àmọ́ abáyé lè lọ díẹ̀ díẹ̀.
Àárọ̀ agogo, ẹni tó dé ní aago 12 ọ̀sán náà wà ń bẹ̀, kò dé kó rà, ṣùgbọ́n ọlọ́pàá lẹ́ni keg lọ́wọ́ wọn yìí tó fi ń ra epo. So we are telling you that the country is not working. We are telling you it's not by doing that. Òun láti rí yẹn. So ẹ̀yin yan wa, ẹ ṣé gan. A lè má rí jù báyìí lọ. Ẹ rí pé àwọn èèyàn ti kúrò nílé epo yẹn, àwọn ọlọ́pàá nìkan ló wà ní ilé epo yìí. Koiki Media bring the world closer to your doorstep, today being 26th of January 2023. So we are telling you they have sent the masses that have been here since the morning that they wanted to buy fuel, but due to the long queue since the morning, they were not able to buy the fuel, and the fuel station right now, I'm speaking to you right now, they say they have closed for the day. That all of them should go back home. They have closed. Kò ń ṣe pé kò sí epo, ṣùgbọ́n àwọn ti sọ pé àwọn ò ta epo mọ́. Thank you, ma. Pé àwọn ò ta epo mọ́ ní àkókò yìí ni, but wọ́n ṣì ń ta epo fún àwọn ọlọ́pàá wa, àwọn ọlọ́pàá tó mú keg wa.
Àwọn ló ṣì ń ra epo yìí o. Wọ́n dẹ̀ ti lé àwọn èèyàn, wọ́n ti ti gate entrance sílé epo, but the masses, they are still outside, they are still outside. Wọn ò rí epo rà. À ń sọ fún yín pé ìjọba Nàìjíríà pé kò ṣiṣẹ́ mọ́. People are suffering, people are dying of hunger, people are dying of depression every day. So thank you so much. Àríjù báyìí lọ. So a máa ẹ jẹ́ kí a máa lọ ní àkókò yìí. Koiki Media bring the work, Koiki Media bring the work closer to your doorstep. So ẹ ṣé, ẹ ṣé gan. Ẹ ní wọn lè gbà àwọn media personnel náà, wọn lè gbà náà, wọ́n ṣe gbà ní wọn lè gbà. So ẹ ṣé gan. A lè rí jù báyìí lọ ní mo kàn fi ń wọ̀nyí àwọn. So thank you so much. Koiki Media bring the world close to your desktop. Today being 23rd of November 2020, debit 26th of January 2023. Ẹ ṣé gan. A lè rí jù báyìí lọ. So thank you, thank you so much. Ẹ ṣé gan, ẹ̀yin wa tẹ̀ wá nílé. A máa fi àkókò yìí pa broadcast. Mo kàn dé láti fi wọ̀nyí pé kò ṣiṣẹ́ mọ́.
Tá a bá ń sọ fún àwọn tó wà nílé, a ní Nàìjíríà kò ṣiṣẹ́, Nigeria the crime scene. Ẹ jẹ́ ká gbọ́n tí ìyá yìí sọ. A gbọ́ díẹ̀ nínú tó sọ tẹ́lẹ̀ ní ìgbà tá a ṣe program ní ọ̀sán yìí. Ẹ jẹ́ a tún gbọ́ díẹ̀ nínú tó ń sọ. Mo kí gbogbo alẹ́ kan sí o, ẹ jẹ́ lèmi wá o. Ẹ jẹ́ a gbọ́ ohun tí ìyá yìí sọ. Mò ń bọ̀ o. Ẹ jẹ́ a gbọ́ ohun tó sọ. Màá mute mic mi, àtúpadà wá tí òun bá ti sọ tiẹ̀ tán. Mo máa kí gbogbo ẹ̀yin èèyàn wa o. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí YouTube níbi tí ẹ ti ń gbọ́ wa. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí woman yìí sọ.
Especially as it concerns security. You must have an enabling environment in order to do anything. So you cannot take someone that is virtually senile and another person that has been associated on several occasions with funding terrorism. That is Kashim Shettima. Kashim Shettima, we should not forget Kabiru Sokoto. Kabiru Sokoto was one of the most wanted terrorists, and he was found and arrested in his house. Let us understand and let us not forget this terrorism, this banditry, this carnage is not just happening by mistake. It's a multi-billion dollar industry. A multi-billion dollar industry because it takes a lot of money on defense budget. It has a lot to do with the sale of drugs. It has a lot to do with mining and illegal bunkering and illegal and illicit mining. And look at the areas that are generally affected by this. Take the Northeast, for instance. In the Northeast, you have the blue diamond. That is a strategic mineral. You have oil at the Chad Basin that is being explored right now, but illegally. You have Zamfara. If you go to Zamfara, Zamfara has more gold than Ghana. Zamfara's gold is being traded in Dubai and other parts of the country. There is a market called Nigerian gold in Dubai. Go and check. So who is doing this mining? Most times, they are the governors, the people in power. They are the ones doing it in connivance with foreign mercenaries. Can you remember? Have we forgotten when they said there is a no-fly zone in Zamfara? Why should there be a no-fly zone? There isn't even an airport in Zamfara. But aircrafts land and they take off from Zamfara. And let me tell you something else. In Zamfara, every container that comes from China ends up in Zamfara. You know why? Because in Zamfara, The soil in Zamfara has all the strategic minerals that you can think of. So when the containers come in from China, they end in Zamfara, and a bag of Zamfara soil is today sold at 5,000. So they need to displace the people to allow them to continue with their mining. I mean, it's multifaceted. And these are people that one has been severally accused of harboring terrorists, even recently. And why? Let us ask, why should Shettima be visiting, along with his governor, be visiting and making a solidarity with a police officer that was being tried for drug trafficking? Why? So you begin to put these things together and you begin to understand why Nigerians must retrieve their country. We can't allow this thing to happen.
Well, òun lẹ kúkú ti gbọ́ yẹn, kò ń ṣe pé mi mo kúkú sọ, lára wọn náà ló kúkú jáde. À ń sọ fún àwọn ọmọ Nigerians pé you don't have a country, your country is gone already. And that's Star Radio UK, ibi tá a ti ṣe program lánàá nìyẹn. But ọ̀pọ̀lọpọ̀ ní I'm slow. Wọ́n ní ká fà wọ́n sílẹ̀ pé Nàìjíríà táwọn lọ́rùn. Mo ní really? Mo ní but this country has been going on. It's too loud, please. You want to go downstairs? Then slow it. Mo ní but this country has been going on for 62 years. Ah, it's bad leadership o. Well, it's bad leadership o. Everything will work o. When Atiku come, gbogbo ẹ máa ṣiṣẹ́ o. You know? And at the end of the day, 62 years down the line, all Nigerians are still crying their head out. Fuel scarcity, everything is jaga jaga, everything is jogo jogo. But Nigerians love their, àwọn tó máa ń torture wọn, wọ́n like wọn. They don't like to be told the truth. And irú àwọn tá a bá ń sọ òtítọ́, we are always their enemies, especially people like myself that saying the truth. What happened? Why? The with the mine or yours? One silent. We need it for what?
Work.
But what happened to yours?
I want it anyway.
One silent. Once again, I greet everybody wey don join us for this program wey we dey do tonight. And as usual, Nigeria is at the verge of breakup. This was me yesterday when I was giving you the importance of communication. A lot of us that are outside Nigeria knows the importance of communication, because communication gangan òun ni the backbone of everything you want to do. And the moment you are bẹ́ẹ̀ ni mo rí náà, Atiku wife, they are all criminals. They are all criminals. It's just a pity that ẹja wo ẹja gbọ́dọ̀ yìí.
Wọ́n ti fi ba ayé yín jẹ́. Àwa ń béèrè pé ẹ jẹ́ ká dá dúró. Ṣọ́ra àwọn èèyàn, ṣọ́ra àwọn èèyàn.
Gbogbo àwọn tẹ́ ń rí,
Èmi náà ṣe ń lọ láti studio, àwọn eléyìí náà ń Àbọ̀rọ̀ mò yẹ
àwọn náà ń lọ́lé after a long day.
Olúkálukú ó ti káàkiri káàkiri káàkiri, ẹni lọ ṣe night, ẹni lọ ṣe day. Àbọ̀rọ̀ mò yẹ nísìn. Ṣórí gbogbo àwọn tó ń wò yìí, right? Olúkálukú níbi tó ti ń bọ̀, but ọ̀pọ̀lọpọ̀ tó wà nílé, irọ́ ti bà irọ́ àwọn olóṣèlú ti fi irọ́ bà ti ayé yín jẹ́. Kò ń ṣẹ̀yìn tẹ́tí mọ̀ pé òtítọ́ la gbé dání o, torí ẹlòmíì ò mọ̀ pé òtítọ́ la gbé dání. And this is why we are saying to our people that tẹ́ ṣe láìkẹ́ máa kọ́ máa parọ́ fún yín.
Sórí íńtánẹ́ẹ̀tì fóònù mi, subscriber tí mò ń lò, àbọ̀rọ̀ mò yẹ nísìn sórí tí mò ń lò, another train ló tún dé níbẹ̀ yẹn. Subscriber tí mò ń lò, mo wá connect pẹ̀lú WiFi tó wà ní abẹ́ underground. Sórí another train lélẹ̀ sórí. It is only one life. Tó bá dúró sínú Nàìjíríà another 62 years, irú development báyìí kò lè dé láéláé. Ṣòwárí gbogbo àwọn òyìnbó yìí, kò sí tó kàn wọ́n pẹ̀lú Áfíríkà ò ṣiṣẹ́ o, kò sí tó kàn wọ́n. Sórí gbogbo sórí wọn lórí funfun, sórí gbogbo orí wọn, sórí kò sí tó kàn wọ́n pé Áfíríkà ò ṣiṣẹ́. Problem tèmi àti tiẹ̀ ni, àwa la máa lọ solve problem yẹn. Kò sẹ́ni kankan tó ń bọ̀ wá solve. Àwọn eléyìí kí wọ́n ń pọ̀ lọ́hùn o. Ẹyẹ Ọlọ́run, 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 Ọlọ́run táwa máa ń pè yẹn, kò sí tó kàn pẹ̀lú Ọlọ́run. Reality, practical.
Lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo wa. Kí la rí sọ̀rọ̀ fuel scarcity tó ń lọ lọ́wọ́lọ́wọ́? I was expecting a lot of Nigerians to be angry and upset, but more Nigerians are still hoping that things will change. I don't know how, but it seems that Muriembe Aziz, Africa Confidential, good evening, my brother. I know my face is now out. So, ṣé bá ṣe máa bá lọ náà lélẹ̀? In a sane country, àwọn èèyàn ti bínú wá ti jáde pé Ọlákúnlé, good evening, Waris. Mo rí Mr. Ọlálérè. Nigeria e no work. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ wa lórí Mixlr. Ẹ má bínú pa tètè switch ẹ̀ on. Everybody máa jẹ breakfast. Àwa náà ní ẹbí ńlé. Mo kí Mr. Debi Mojid. Mr. Gani Ogunni, I know there is no war provided, but they are not ready to hold the politicians accountability for wrong riddle. Follow them because of 1,000 naira. Hey, ọ̀gá o. Ayọ̀kúnlé Israel, mo kí yín o. Mr. Godfrey Osage, Abiola King Abiola. Buhari is right. He said that Nigerian youth are lazy to fight for their rights. Ah, àti jẹ́ kọ́rọ̀ Buhari máa ṣe báyìí o. Búbu. Mr. Rotimi Ọládélé, mo kí yín. Ẹ kálẹ̀ ìyá mi Evangelist Taiwo Esther, ẹ kálẹ̀ mà. Nigeria is a failed country. Ẹ bọ̀ àwọn èèyàn disagree pẹ̀lú wa náà ni. Tá a bá sọ pé Nigeria is a failed country, àwọn kan máa ní, "Koiki, shut up." Kí ni mo mean by that? Wọ́n máa ní mo ní right láti sọ pé Nigeria is a failed country. So ìyẹn ló máa ń yà mí lẹ́nu. Because tèmi bá sọ pé Nigeria is a failed country, àwọn kan máa ní kí n shut up pé kò ń ṣe failed country. So ibi tá a ti máa ń ní conflict nìyẹn. Ẹ já wo the next video tó ń bọ̀ ní background yẹn.
Gbogbo ọmọ Yorùbá.
Ìwọ náà gbọ́n tí mò ń sọ níbí báyìí.
Orílẹ̀-èdè
Farabalẹ̀ kó gbọ́. Màá mute mic mi nísìn.
Àwọn tó ń sọ èdè kan náà. Èèyàn lè máa sọ Haúsá, ó lè máa sọ Ìgbò, ó lè máa sọ oríṣiríṣi èdè, àmọ́ kò ń ṣe èdè ọmọ Yorùbá nìyẹn. But in táwọn òyìnbó ṣe ni pé ní 1914, wọ́n kó gbogbo àpapọ̀ sínú ìlú kan tó ń pè ní Nàìjíríà. Àwọn náà lọ create ẹ̀ ní 1914. So tí a bá wá ń wò lọ wò bọ̀, ìwọ gbọ́ bí orin yẹn ṣe ń lọ, ọmọ aládé ni wá. Àbọ̀rọ̀mọ̀yẹ nísìn, Yorùbá nation òun ló lè gbé wa débi tá à ń lọ. Ìwọ tó ń sọ pé Yorùbá nation kọ́, èmi ò mọ tó lè gbé débẹ̀ o. Àmọ́ àwa máa sọ tiwa ní gbogbo ìgbà pé a gbọ́dọ̀ give up, nítorí pé ìran ọmọ aládé ni gbogbo ọmọ Yorùbá ni pé orílẹ̀-èdè nǹkan pè bẹ́ẹ̀ ni àwọn tó ń sọ èdè kan náà. Èèyàn lè máa sọ Haúsá, ó lè máa sọ Ìgbò, ó lè máa sọ oríṣiríṣi èdè, àmọ́ kò ń ṣe èdè ọmọ Yorùbá nìyẹn. But in táwọn òyìnbó ṣe ni pé ní 1914, wọ́n kó gbogbo àpapọ̀ sínú Ìlú kan tó ń pè ní Nàìjíríà, àwọn náà lọ create ẹ̀ ní 1914. So tí a bá wá ń wò lọ wò bọ̀, ìwọ gbọ́ bí orin yẹn ṣe ń lọ, ọmọ aládé ni wá, àbọ̀rọ̀mù yẹn nísìn. Yorùbá Nation òun ló lè gbé wa débi tá à ń lọ. Ìwọ tó ń sọ pé Yorùbá Nation kọ́, èmi ò mọ tó lè gbé débẹ̀ o. Àmọ́ àwa máa sọ tiwa ní gbogbo ìgbà pé a gbọ́dọ̀ give up, nítorí pé ìran ọmọ aládé ni wá, ìran tí ó jẹ́ kó máa jẹ ẹran tó ti wá ń jẹ egungun. Gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo 2023, ǹjẹ́ tí 2023 bá wáyé, tí wọ́n ṣe election lẹ́yìn ọdún 4, tọ́tún náà tún fẹ́ ọdún 4 míì, ǹjẹ́ yẹn máa mú tẹ̀síwájú wá nílẹ̀ Yorùbá? Òun ní ìbéèrè kan tí ọ̀pọ̀lọpọ̀ ìtì lè dá wa lóhùn. Àmọ́ ohun tí mò ń sọ ni pé ẹ jẹ́ kí a fọwọ́ papọ̀. We are not gonna be here forever. Ǹjẹ́ territory tí à ń sọ pé a gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó máa fún wa ní opportunity tá máa lè compete pẹ̀lú part of the other part of the globe, why then is it not something we want?
Good evening, my brother, Critic News. How you doing, sir? All hail Biafra.
Where we can have freedom of speech, where we can have institutions that work. In Nigeria of today, those institutions are not working. À ń padà bọ̀ later nígbà tá a máa mú ètò wá, àmọ́ this is just the snip of what is going to.
As we continue to advise our people back home, and also some Biafrans that still believe that it's Peter Obi that can come and solve the problem of Nigeria. Let me open my phone line again for maybe another half an hour or one hour for those that would like to call in. Studio number as usual for those that knows the number. But if you don't know the number, there's no problem. I will show the number on the screen now. So that's the studio number. If you like to join us, Moriembe Julia Tosin, Mr. Fab. Okay, you love that my statement. Ẹ ṣé ká tún gbọ́ lẹ́ẹ̀kan sí gbà yẹn. Let me release the audio. Ẹ jẹ́ ń dá ọmọ ọ̀dọ́ lóhùn bọ̀.
So tí a bá wá ń wò lọ wò bọ̀, gbogbo ọmọ Yorùbá ni pé orílẹ̀-èdè nǹkan pè bẹ́ẹ̀ ni.
Ok, pẹ̀lẹ́. Ẹ má bínú, we have a caller. Ẹ jẹ́ kí n mute background mi. Ẹ bá mute orin yẹn o. Hello, caller.
Hello.
Ẹ kálẹ́, ẹ̀gbọ́n mi, ẹ kálẹ́, ẹ ti wọlé o.
Ẹ kálẹ́, kú
A kú owó.
Ẹ kú wàhálà.
Ah, kí la fi ṣe sí báyìí? Iṣẹ́ media ni èèyàn máa sọ̀rọ̀ sọ̀rọ̀ náà ni. Kí lẹ rí sí gbogbo tó ń lọ láti ijọ́ mélòó kan ní Nàìjíríà?
Ṣé rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ má yẹ ká tanra wa, àbí kò yé ṣe ń gbọ́ mi?
À ń gbọ́ yín, sà.
Ẹ má yẹ ká tanra wa. Èmi ò sọ̀rọ̀ ń pa Nàìjíríà this time around. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ ń pa àwọn èèyàn tiwa tó jẹ́ Yorùbá, àwọn èèyàn wa gangan. Bàbá ní ká wò lọ, bàbá ní ká wò bọ̀, because mo wo fídíò yìí kan, because mi ò sílé látàárọ̀. Mo pẹ́ tí mo dé láti iṣẹ́, mo wo
Ẹ kú àtàárọ̀.
Replay títí Ìbàdàn yẹn tọmọ yìí kan ṣe Ìbàdàn yẹn. Mo tún wá join ilé ìtẹ́ ìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láì. Ẹ bá rí àwọn èèyàn wa lórí fídíò live broadcast àwọn ọmọ yín àti ìtẹ̀yìn náà ṣe tẹ́ máa connect.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ rí pé àwọn èèyàn wa tó jẹ́ Yorùbá, àwọn èèyàn wa gangan gangan,
Ah, yesterday, yesterday.
Wọ́n fẹ́, àwọn èèyàn wa fẹ́ràn oppressors wọn. That is number one. Wọ́n fẹ́ràn oppressors to the extent pé mi rí in fact gbogbo tó ti ṣẹlẹ̀, gbogbo scarcity yìí, ó ti wà, ó ti ń lọ sí almost 2 months
Ẹ bọ̀ nígbà Jonathan, àwọn èèyàn jáde. Nígbà Jonathan, wọ́n jáde, even gbogbo àwọn pásítọ̀ gan jáde. Kí ló dé tó wá jáde this time around? Àbẹ́dì tí mú wa ni.
Ṣe rí àwọn elédè Yorùbá ti wà yìí gangan, àwọn olóyè kan fara ya, wọ́n ti bọ́ síta, Èmi ò mọ̀ nǹkan tó, because the suffering is even showing. Ẹ bá wà àwọn fídíò yìí, ẹ bá rí àwọn faces ní nínú àwọn fídíò, you can tell their look is showing now. Ó ti dé sí jẹ́ pé the things cannot continue like this. Even I'm not in the system, my family, me and my family are abroad. But that's not the problem. The problem is bẹ̀rẹ̀. But the pain there ni pé àṣìlá àwọn extended family.
Tó pọ̀ rẹpẹtẹ, kí la máa ṣe sí? Ṣé gbọ́n la máa kó wá sí abroad ni?
But ẹ mọ̀, èmi ti bẹ̀rẹ̀ sí ní system yẹn gan. I'm feeling the pain from the video I'm seeing online. Ibi kí ló dé táwọn èèyàn wá ṣe rọ́pò fún ìyá báyìí? Mo bá èèyàn mi kan sọ̀rọ̀ ní 2 days ago. Elite lẹ́ni tí mò ń sọ yìí o. Elite ni o.
Ẹ má bínú, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, a ti mute sí tí mi ń sọ because we have a caller that is speaking and that is why my background is muted. Ẹ má sọ̀rọ̀ lọ. Ẹ má sọ̀rọ̀ lẹ́gbọ́n mi.
Ẹ ní láti gbọ́ nǹkan tí ẹni tó ń jáde lẹ́nu ẹni yẹn. Kò sí nǹkan tẹ́ lè sọ nípa politicians fáwọn elite wa lè. And not all of them, most of them, most of them. I'm telling you authoritatively, most of them, they will come, they will backing them pé àwọn ní Tinubu ló lè ṣe sẹ́ẹ̀. He's the only one. He has the experience. Mo kàn ń Báwo lè ṣe wà so difficult?
What?
Báwo lè ṣe wà so rigid? Ẹ mọ̀, ó máa ń yà mí lẹ́nu gan. Ó yà mí lẹ́nu gan.
Ẹ̀bí á torí pé ìfẹ́ tán ní sí Tinubu pọ́mọ Yorùbá ni, bí àyẹn ló ń rò. Wọ́n nífẹ̀ẹ́ sí pé torí ọmọ Yorùbá ni, so wọ́n wò pé ọmọ Yorùbá náà kò débẹ̀, at least bí ọmọ Yorùbá tó lọ tẹ́lẹ̀ bí bàbá Ọbásanjọ́ kò ṣe dáadáa, bí àti Tinubu bá débẹ̀ lọ́dún 8 á ṣe dáadáa.
Irọ́ ni gbogbo yẹn. A ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ni. A ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ gbogbo kiri. Tẹ́ bá dẹ̀ wo ratio àwọn tó ń support nǹkan tá à ń wí. Tẹ́ bá ní ká wo ratio yẹn, wọ́n kéré gan-an, pé bọ́ ṣe kéré yẹn, wọ́n ń da nǹkan rú gan. A lot of them ní ratio yẹn, ká ní ká rí tẹ̀lé ní 30-70 ni. They are very few, very very few. But àwọn èèyàn wa, àwọn tí ì rí. Ẹ gbà wọ́n tí mo sọ fún yín.
Ó dà.
Èmi ò mọ practical tí ó kù láyé tẹ́ fẹ́ ṣe tí àwọn èèyàn wa ò tí ì rí
Ó dà.
with the help of social media and
Ẹ̀bí àwọn sì need more bí àwọn sì need more sí.
With your platform, sọ pa àwọn ètò tó yẹ pé wọ́n kàn máa jókòó sí kọ̀rọ̀ kan nínú yàrá ilé wọn, tó máa tan kámẹ́rà sójú, tó wọ́n máa blab pé àwọn wọ́n ń wọ àwọn ní gbogbo àgbáyé, 10 million, 20 million ló wà àwọn báyìí. Á sọ̀rọ̀ yẹn o. Àbí kò yé yín?
Ó yé mi.
Ẹ ti ṣe train station lẹ tí ṣò fún wọn ní, ṣe supermarket lẹ tí ṣò ní, ṣe street of London lẹ tí ṣò ní?
Ah. Bí a kò
So kí ló wá fẹ́, kí ló wá fẹ́ rí?
Bí a kò tí tó. Ó dà, ẹ ṣé gan-an, ẹ̀gbọ́n mi.
So God bless God bless you.
Ẹ ṣé gan ni. Ẹ kú àtàárọ̀, ẹ kú iṣẹ́ náà.
I really
Ẹ jẹ́ n sáré gbé kọ́ ìka má mi sẹ̀ direct ni láti Greece. Mo kí gbogbo ọmọ Yorùbá. I am actually muted the background video and we are only using calls to come through. Hello láti Greece, ẹ káàbọ̀ sórí ètò. Ah, ok, nọ́mbà yẹn bí àwọn testing testing ni. Let's continue taking our calls. Ó dà ń pélé láti Dubai. Hello caller.
Hello.
Ẹ káàbọ̀ sà.
Hello.
À ń gbọ́ yín o.
Yeah, Mr. Koiki, Matt Koiki, how are you, sir?
I'm very good.
Thank you for your good work. You are doing a lot of work. Thank you for the awareness. It's not an easy job. You are doing it for humanity, and we cannot thank you enough. God will reward you.
Amen.
I just want to, my name is Onyeka. I'm a Biafran.
Thank you.
So I want Biafrans and Oduduwa brethren. You see, my people, I'm talking to the youth. Please, youth. I am talking to you directly because you are the only one who can emancipate yourself out of this contraption. Those we call our leaders and elders, they are caged. In fact, they are Some of them, out of desperation for power, to
Network. Oh, let's wait and hear him back. Yeah, it's just showing the background, Eunice. I'm actually just taking calls. I just allowed that to be running. Maybe I should just take it off. I can hear you loud and clear.
Okay, that's what. As those we call claim to be our leaders, the southern leaders, they are caged. The religious leaders, look at all our religious. Look them. If the men of God refuse to speak the truth, who again? Who is supposed to speak the truth?
Huh.
They are supposed to be epitome of justice and epitome of truth. Okay? Now, it's very, very rightful for us to have our referendum. Nigeria expired in 2014. But instead of them to support those calling for referendum, they want you to validate poverty, to validate slavery, to validate crime against humanity. It is better to stay alone than to live in a perpetual slavery. Unquote. Late Odumegwu Ojukwu.
Hey, hey. Nigeria, a country with full of deceit. Nigerian passport, like I was looking at. Okay, you're back. Yeah, go ahead.
Sorry, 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 sorry. Sorry. Nigeria was as a cover-up company. Britain engaged in human slavery, human trafficking for slavery during 15th century via Elizabeth I and John Hoskin. So Fulani was the slave hunters for them. So they created a company to cover up their slave trade, Niger Royal Company. From Niger Royal Company, you get Nigeria. Nigeria was never a country. Okay? So we don't have anything. We have nothing in common. We are incompatible. The nations forced into this contraction were are incompatible nations created to exist separately. Listen, my people. Don't give Fulani 1 4 years to consolidate their conquest. Now, Fulani has caged all the leaders. Look at even our
Network problem. Ẹ ká fún ní a bit of time. Maybe you're gonna come back. Ẹ ṣé gan ìyá mi Olúbùnmi.
Ah, bad network.
Yeah, go ahead.
Leaders of every institution has been caged. They were about to use our own leaders to conquer the people before Mazi Nnamdi Kanu came up.
No, you are not.
With Chief Sunday Igboho came out. So these people, God bring them to open our eyes. And if we fail to do the needful, we are inexcusable. We are inexcusable. If you vote for more 4 years, you have secured your children the free visa to perpetual slavery and subsequently extermination of race. Okay? Fulani will kill all adults. Arab nations are sponsoring them. Arab countries are sponsoring them. Britain is very much aware. Britain is very much aware but because of their quest for resources, they don't care. They don't care. They value resources more than human life. But if they fail to do the needful, the same Fulani, the same Muslim, same Islam will take over the Britain, starting from London, and they will cage them. Britain will be reduced to nothing. They will be reduced to nothing if they fail to disintegrate Nigeria. Okay? So I want to tell you, my people, what we are doing, we are doing the right thing. We are on our rights. Don't be intimidated. They want to intimidate you with terrorism. They want to target terrorism to intimidate us. We don't care. We Biafrans, we don't care. They should tag us terrorists, terrorists. We don't care. We are fighting for just cause. What is ours? And believe you me, we are going to emerge victorious.
Thank you.
They will kill us. We will kill them. At the end, our nation will emerge.
Thank you so much.
Believe any country or any individual that participated in killing innocent Biafran or innocent Southerners, that person, the same calamity will befall them.
There is like
Calamity will befall them because we are doing the right thing. They know we are doing the right thing. Do not be afraid of anybody. Those you call your leaders, they know the truth, but they have sworn allegiance to the caliphate. Okay, look at Osinbajo, a pastor who went to swear allegiance to the caliphate. They tie something on his head. Okay, all your governors, all the senators, they swore allegiance to the caliphate. Okay, what are they doing in Chatham House? What are they going there to do? Britain write the script. Fulani are playing. They write the script from London. Fulani are playing the script. Everything that led to the genocidal war in 1967 was deliberately orchestrated. Britain instigated everything. Okay? They instigated everything because the regional government our forefathers created, they saw the Economy of the East and the South growing, so they don't want us to grow. Okay? They don't want the South Africa to grow. They want us to be impoverished from the one. They want us to be like that. Okay, look at Obama. Obama said Gaddafi was a dictator. Under Gaddafi, Libyans have been given $50,000.
All right. We're still having network issue with my brother there. Yeah.
Obama giving everything in Libya. In Libya, they were living better than even American citizens. They were living like Dubai citizens. Yes, Obama, they said Gaddafi was a dictator. The same Obama came and give up Buhari. Buhari, now the insecurity have doubled 200%, and Obama kept mute. Obama, we are not talking. They are not talking. Okay? To tell you they know what is going on. They know what is going on. They know everything. Okay? We must stand up to fight. I thank God for Simon Ekpa because it's good to know your rights. Thank God for Koiki Media, Simon Ekpa, and others, because since our leader was kidnapped, if not for these people, if not for these people, what you see happening in Biafra today would be 10 times more than what.
All right, we're gonna let him go. Thank you so much, my brother. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Thank you to the last caller, and we appreciate him. Nigerian passport is ranked as number 100 in the global community as of today. Even the Ghanaian passport is better than Nigerian passport as of today. Terrorism continue to grow in Nigeria. Injustice continue to grow in Nigeria, and nothing seems to be working in Nigeria. As we say all the time, as we say all the time, Nigeria is at the verge of breakup, and it's going to break. It does not matter how long it will take. We just have to let Nigeria go. Nigeria is no longer working for the indigenous people. Benue State is suffering. The Southeast is suffering. And all these places are suffering. We have a new caller. Ẹ jẹ́ ká gba the next call that is coming through quickly. Lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo wa from wherever you're watching us. Last boy. Hello, caller. Another country with another wahala. Come on. Ah, tọ́nà ẹ̀. Hello, last boy. Mo gbọ́ ẹ.
Ẹ̀gbọ́n Kóìkì.
Ẹ káàbọ̀ sórí ètò, ẹ kálẹ́.
Ṣẹ́rí, ẹ kalẹ́. Ṣẹ́rí, mo fọ́ náà máa bẹ̀ mí, mo fẹ́ lẹ́ka mọ́ mi ní mo fi bẹ̀ mí. Ṣẹ́rí, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mi ò fẹ́ kẹ́ interfere rárá, mo fọ́ náà bẹ̀ yẹn jọ lọ náà.
Mo ń gbọ́ yín.
Ṣẹ́rí, tó bá possible, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mo ní message kan tí mo fẹ́ send sí lórí WhatsApp tí n bá ṣe tán. So message yìí mo fẹ́ sọ̀rọ̀ lórí. Ṣé wọ́n ní tó bá possible, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ẹ lè gẹ́gẹ́ bí ṣọ́ọ̀tù pẹ̀pẹ́ kó lọ viral kọ́ mo kò láyè kọ́rọ̀ tó fẹ́ sọ. Mo fọ́ ẹ má jẹ́ mo fi ìfẹ́ kọ́rọ̀ yín ní ìfẹ́ kí voice kó wà bí àlọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ rárá. Ó dàbí pé ṣe rí táwà kan bá dákẹ́ tá a kàn wò. Ó gbà pé àwọn ọmọ Yorùbá nígbà tó orí wọn ti kú bàbàtà pé orí wọn pé kò lẹ́ bá bá fún ọmọ láyéláyé. Ṣe rí táwà kan bá kọ̀ dákẹ́ tá a bá kọ̀ wò, a kàn dákẹ́ ni. A kàn dákẹ́, a kàn wò ni. Mo bá ọmọ Yorùbá sọ̀rọ̀ báyìí. Kóìkì lójoojúmọ́ pariwo fún ní pé ẹ lọ sí Twitter, ẹ lọ sí Twitter, ẹ lọ sí Twitter. Ẹ mọ̀ pé ẹ máa ṣí ẹ WhatsApp, ẹ máa ṣí àwọn WhatsApp group. Ipò WhatsApp group, WhatsApp group àbí WhatsApp group àbí WhatsApp group tẹ̀ ẹ̀ bí. Bẹ́ẹ̀ ṣe fún bàbá tó lè dè pé bẹ̀rù púpọ̀ lé pé Ṣẹlẹ̀ títà iye tó ń gbọ́dọ̀ ní Nàìjíríà kẹ́kẹ́ lọ pẹ̀lú títà. Mo fẹ́ sọ̀rọ̀ kan ní ìsìn báyìí. Ẹ má bínú, ẹ má bínú bá pé kì í bá dárúkọ wúmẹ̀ lórí fóònù kí mi sọ̀rọ̀ sí wọn o. Mi sọ̀rọ̀ sí wọn. Nígbà tí ẹnu tó mẹ́ta yìí, ìyá Onítìrí wá sọ̀rọ̀ náà lágbo, mo kọ́ wà pọ̀ lára àwọn ọdún wọn kan tó ní ẹ kọ́mọ Yorùbá kọ́ máa congratulation, kọ́ máa ṣe jubilation. Yorùbá nation, international community, wọ́n ti gba Yorùbá nation wọlé, wọ́n ti ṣe Yorùbá nation, wọ́n ti ṣe lọ́kàn. Mo fẹ́ bẹ̀rẹ̀ question ní ìsìn báyìí, torí nǹkan kan ni mo come across lórí Twitter tí mo fi ń bí mi, wọ́n jẹ́ pa àwọn mọ́ra pípẹ́. Tẹ́lẹ̀ lórí burúkú tẹ́ bá wá sí social media wá sọ̀rọ̀, ẹ má lérò pé àwọn akẹ́kọ̀ọ́ ní àgbọ̀kọ́ tá à ń ṣe. Ní ìsìn báyìí, nígbà tí ẹ̀yẹ́ bá ṣe rọ̀ náà, wọ́n ní ká máa jubilate, ká máa congratulation international community. Wọ́n ti gba Yorùbá nation wọlé. Èmi wọ́n fẹ́ béèrè now, United States of America, wọ́n support election tó bọ̀ lọ́wọ́ Nàìjíríà. China, wọ́n support election tó bọ̀ Nàìjíríà. United Kingdom, wọ́n support election tó bọ̀ Nàìjíríà. Ọlọ́dọ̀ international country wọ́n kọ́kọ́, international community wọ́n kọ́ ló wọ́n rí síkù lórí síkù Yorùbá nation látọwọ́ unity. International community wọ́n kọ́ ní ìsìn báyìí, tẹ́ bá máa tó wọ́n ti message yẹn sí lórí WhatsApp yẹn náà máa rí. Wọ́n bá yẹ kí tó bá bọ́ sí gbé lẹ́tà yẹn jáde kó fún gbogbo ọmọ Yorùbá gbogbo ara wọn rí. Káàbọ̀ parọ́ tọ́ra wa kiri rẹ̀. Nítorí tó jẹ́ kí n máa bí wà wípé ọ̀rẹ́ ẹnu àwọn people yìí làwọn ọ̀rẹ́ ẹnu àwọn people yìí lọ́mọ Yorùbá gbọ́ tó dẹ̀ fi fún bàbá Akíntóyè lépè àti Ìgbòho, tó dẹ̀ fi fún bàbá Akíntóyè àti Ìgbòho lépè. Àṣẹ tẹ̀yìn bá kú lórí tẹ lérò gbogbo ara kú lórí ni. Ní ìsìn báyìí, lára àwọn gọ́ọ̀mẹ̀ntì, lára àwọn security gọ́ọ̀mẹ̀ntì USA, official USA, nǹkan tó post ní ìsìn, announcement tó make ní ìsìn báyìí concern àwọn tó wà involve undermine Nigeria democracy. Wọ́n sọ̀rọ̀ concern practice àwọn people kẹ́lẹ́ mọ̀ pé ní wàhálà tí ìlú ọmọ Yorùbá wà. Bẹ́ẹ̀ bá kọ̀ tẹ́ bá àtẹ̀yìntẹ̀ wà Nàìjíríà tẹ́ lọ́bì àtẹ̀yìn, ẹ máa gbọ́ mi o, àtẹ̀yìn ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà Nàìjíríà tẹ́ tó jẹ́ pé ẹ̀ lọ́bì fún USA, tó bá jẹ́ pé nǹkan tí bàbá yẹn announce, tó bá take steps lé lórí, tó bá take action lé lórí, gbogbo ẹ̀rọ ọmọ Nàìjíríà tẹ́ lọ́bì fún USA visa, wọ́n máa fẹ́ gbogbo yín ẹ̀ tìyẹn number one. Tẹ́lẹ̀ ìtẹ̀ wà USA, tẹ́ ẹ̀ gbé USA náà, tẹ́ jọ́ gbogbo Yorùbá tó yẹ pé ọmọ Nàìjíríà ní, wọ́n máa affect gbogbo yín, kò tẹ́ tó ní affect. Nígbà tí nínú kan mo sọ ní ọjọ́ kan, nígbà tí ìyá yẹn wá tó sọ̀rọ̀ nípa template, mo sọ lọ́dọ̀, mo comment, mo ní nínú kan template tí àpè náà kí lẹ́yìn Yorùbá kàwé fún, kí lẹ́ kàwé fún, kí wọ́n ní nínú ìwọ́n burúkú ìwé tẹ̀ ẹ̀ka tí ò wúlò. Mo sọ lọ́dà comment lọ́dọ̀ lè mo ní template tí àyẹ̀wò sọ kọ́kọ́, template ò ṣiṣẹ́ tó kì í sọ fún mi pé kò sí template tó gba nation kó ìjìnlẹ̀ fún lọ́tà, kò sí template ní kankan tó tún gba nation. Nínú kan ìtọ́pẹ̀ ní template ọ̀tọ̀, document ìwé tí bá ní kí n máa explain bí ọ̀rọ̀ template ṣe ń ṣiṣẹ́, ó kàn lè gba tẹ̀lé fún. Àwọn tó bá tẹ̀lé ní tó tẹ̀lé àwọn bí mi ní tó bí mi lò wípé ọ̀rẹ́ náà àwọn pípù yìí lè gbọ́ ẹbí fún bàbá tó lè lè pè. Mo gbọ́dọ̀ kan, mo gbà ṣé odidi United States of America professor abẹ́rẹ́ bóyá ṣe rẹ̀ bẹ́ẹ̀ Nàìjíríà ló fún bàbá Pító ní oyè professor tó jẹ ni. Bí wọ́n ti kàwé lọ nìyẹn náà. Bàbá mi torí pé kò support Onítìrí nǹkan tí tó bàbá yẹn náà mọ̀, bàbá yẹn rí wọ́n lọ́rùn orí gbogbo ẹ̀. Ó gbà pé nǹkan tí ìyá yẹn ṣe kì í ṣe nǹkan tó right lẹ́nu kò bá iṣẹ́ ìyá yẹn. Ṣùgbọ́n bàbá mọ̀ wípé as a professor, ìbàbá mọ̀ pé tẹ́sí ìyá yẹn gbé lọ́wọ́.
Ẹ ṣé gan ni.
Àwọn sọ̀rọ̀ ọ̀rọ̀ sí pé
Ẹ ṣé gan ni.
Ọlọ́run fẹ́ ṣe ogun nọ́ọ̀sẹ̀sì ìjà.
Thank you so much. Ẹ ṣé gan ni, last boy láti òkè lọ́hùn. Thank you so much for the contribution. Information tó dẹ̀ ń sọ yẹn, ẹ̀rọ ẹ̀ náà ni mo ti mú jáde yìí. Imposing visa restriction on individuals involved in undermining the democratic process or process in Nigeria. Last caller said a lot of things. Ọ̀pọ̀lọpọ̀ àwa ọmọ Yorùbá, èèyàn kan tẹ̀ sọ pé Kóìkì, àwọn rò pé wọ́n ní làákàyè, kí ló dé tí ò ń disagree pẹ̀lú paperwork? Ah, wọ́n ní èmi ò lè disagree pẹ̀lú paperwork o, torí pé paperwork ló jẹ́ kí n pẹ́ nílùú yìí. Tó bá yẹ pé ọ̀nà míì wà ní, maybe mo bá má pẹ́ ju bí ṣe pẹ́ lọ ní 14 years kó tó di pé British dá mi lóhùn as a Commonwealth citizen. But ẹ mọ̀ páwọn ẹlòmíín fa wàhálà nílùú yìí, á dẹ̀ tètè ríwèé gbà, but bí a torí pé mi ṣe paperwork, ó jẹ́ kó pẹ́. So there is no way somebody like me will disagree with paperwork, but paperwork must also have evidence. US ló kọ lẹ́tà jáde n tó fẹ́ ṣe fún anybody tó bá undermine the democratic process in Nigeria. But níjọ́ tí US bá ti rí signal nísàlẹ̀ pé àwa kan jáde à ń protest, that means pé eléyìí táwọn sọ yìí, a máa overrule ẹ̀. But the US is not going to tell you to go out and do any kind of form of protest. Don't expect the US Department of State to tell you that. But in tó bá mú àwa táwa tí a sọ pé no, we've had enough as indigenous people, àwa la máa refuse in táwọn international community fẹ́. It has to be we, the indigenous people, the aboriginal people. But because a lot of people is expecting, thank you so much, last caller. What is sending, and I believe it's the same thing that I'm reading. Ẹ jẹ́ n lọ ṣe lórí Twitter. Ẹ mọ̀ pé nìyẹn ó mọ̀ pa Twitter dáadáa. Orí Twitter tí wọ́n fi send ẹ̀ wá, òun náà ni màá ti lọ ṣí. All you need to do is just go on Twitter and type in Secretary Anthony Blinken. Irú àwọn eléyìí nísìnyí, tí wọ́n bá ti gbọ́ pé, ah, there are some Yoruba people and Igbo people and Middle Belt people that are requesting. So n fi lọ mórúkọ ẹ̀ jáde wá lórí Twitter ni o. A ní kẹ́ lọ sí Twitter, ó wà very very important. Twitter is where the engagement happen. Ẹni tí arákùnrin tó ní òun máa send kankan sí mi, so let's go and open that. Ẹni yìí is the secretary of the United States government official, Secretary of State, ipò tó lágbára gidi ni. But this person now kò sọ̀rọ̀ Yorùbá nation, kò sọ̀rọ̀ Biafra nation, because they are not seeing any problem in Nigeria apart from the election that is going to happen. But the moment tí every one of us, both the Biafra, both the Yoruba, tá bá ti lè jáde tí a sọ pé no, and I think the message was on the 23rd, so ẹ mọ̀ pé ẹni tó send me tó pè tán yìí, that was 3 days ago ní Anthony Blinken ló sọ̀rọ̀ yẹn, which is on the 23rd. So a máa padà sẹ́yìn díẹ̀ láti lọ wo ibi tó ti sọ̀rọ̀ ti Nàìjíríà. And like I said, tó bá tẹ̀ jẹ́ pé Amẹ́ríkà ó wà aware pé à ń ṣe Yorùbá nation, irú àwọn eléyìí àti máa sọ, but wọ́n ò tí ì rí impact pa à ń ṣe Yorùbá nation. Ok, mo ti ń lọ jìnnà again. Kí ni mo tún lọ mú jáde báyìí dédé? Ẹ má bínú. Anthony Blinken là ń wà náà. Ẹ jẹ́ n lọ sókè díẹ̀ sí i. On the 23rd ni, according to the message tẹ́ni yẹn. So it should be somewhere. Okay, mo ń bọ̀. No, on the 25th, sorry, not 23rd, on the 25th. À ń sọ fáwọn èèyàn wa, Òun lélẹ̀, message yẹn lélẹ̀. To support Nigeria's upcoming elections, today I am announcing visa restrictions for those involved in undermining democracy in Nigeria. The United States support Nigeria aspiration to combat corruption and strengthening democracy and the rule of law. Ẹni tọ́rọ̀ yìí bá yé ló máa understand pé America is not going to tell you to come out and ask for your right. But America mọ̀ pé it is our right láti béèrè fún ẹ̀tọ́ wa. Àbẹ́rẹ́ mi yé yín nísìn, it is our fundamental human right. But don't expect America to come out and tell you, "Ah, you need to break away from Nigeria o, because you are suffering under the subjugation, blah, blah, blah." No, America doesn't do that. Okay? The only thing America can do is look at the situation and then follow the situation. Ṣé rí situation dẹ̀ láti máa change. If the Yoruba people that have been already suppressed today, tó bá jẹ́ pé wọ́n rí inú wọ́n rẹ́yìn, ó jẹ́ kí olúkálùkù máa complain nísìn. But as you can see, gbogbo fídíò tá a ti wò lénìí láti Nàìjíríà, every one of them á ní, "Ah, ẹ Ọlọ́run, Ọlọ́run á jẹ́ kó ṣeé ṣe, Ọlọ́run ẹ àmà àti lock gbogbo ẹ̀ mọ́ ọ̀run lọ́lọ́run." Yes, Ọlọ́run á jẹ́ kó ṣeé ṣe if táwa náà bá ṣe pa. So if anybody thinks that America is going to come and solve our problem, no. Ẹ jẹ́ ká kà ń tọkọ. We are committed to supporting and advancing democracy in Nigeria and around the world. Today, which was on the 25th, ìyẹn lánàá, I am announcing visa restrictions on specific individuals in Nigeria for undermining the democratic process in a recent Nigeria election. Even though wọ́n sọ àwọn tí wọ́n restrict yẹn. Under Section 212A3C of Immigration and Nationality Act, these individuals will be found ineligible for visas to the United States under a policy to restrict visas of those believed to be responsible for or complicit in undermining democracy in Nigeria. That means America government still believe that Nigeria is still a country. Into me nìyẹn. Certain family members of such persons may also be subject to these restrictions. Additional persons who undermine the democratic process in Nigeria, including in the lead up to, during, and following Nigeria's 2023 election, may be found ineligible for US visas under this policy. Visa restrictions announced today, which was yesterday, the 25th, to certain individuals are not directed at the Nigerian people or government of Nigeria. So America still believe that there is a government and that government is the Nigerian government, nothing more than that. So if anybody thinks that there is another government, no, no, no. America does not believe that there's another government. The only government America believe pé ó wà nísìn is the federal government of Nigeria. So ìbéèrè kan ni pé, how do we now let America know about our own plight? In táwa náà ń fight fún. How? Because ẹ káàbọ̀, Túnbà Adékúnlé, Àròlé Odùduwà, Eriwoyà, mo kí yín, ẹ káàbọ̀. How do we let America government mọ̀ pé ọ̀rọ̀ Nàìjíríà yìí ó ti kọjá bẹ́yìn ṣe ń rò ó, bí ẹ̀yin ò rí? Báwo la ṣe fẹ́ ṣe yẹn? Ọ̀nà wo la fẹ́ gbà? Kí la máa ṣe? Yes, communication ti lọ through àwọn Ìlànà Ọmọ Oòduà. So sending letter to United Nations is nothing, okay?
It's just a normal. Kódà Ìbà Gani Adams lógun ọ̀fẹ́, àwọn gan abẹ́ ti gbàgbé gbogbo àti gbàgbé pé ẹ rántí pé Ìbà Gani gan send letter lọ sí United Nations, and I think Google kúkú níparọ́. Ẹ jẹ́ ká lọ wá Ìbà Gani Adams. Àwọn gan kọ lẹ́tà sí United Nations, United Nations. So péyàn kan ní lẹ́tà, yes, Bàbá Akíntóyè ti kọ lẹ́tà, kò mí pé UN máa dá wọn lóhùn. Ẹ wo, ẹ rántí ní June 2022, Ìbà Gani Adams wrote, Ìbà Gani Adams write United Nations and others over insecurity in Nigeria. So àti máa kọ lẹ́tà kọ́ ni problem. Mo kí ìyá wa Ewé Tómi, ẹ káàbọ̀ mà. Àti kọ lẹ́tà kọ́ ni issue. Grand Maske, thank you so much. Bringing the world closer to your doorstep is what Koiki Media does. Writing letters to organizations like United Nations is not the problem. The problem is, how do we force them to reckon with what we want? Mo kí ìyá wa Rukayat Ọmọ́wùnmí. So if anybody is saying that a ti gbé nǹkan kan lọ sí UN, Baba Akintoye has done the same thing. But UN is not going to do anything because there is no crisis in Nigeria. And America is only trying to save their own interest by now saying that anybody o táwọn bá mú tó bá fẹ́ da election Nigeria rú, àwọn máa restrict visa, àwọn ò ní fún wọn ní visa. Ṣé yẹn ni priority ọmọ Yorùbá pé kámẹ́ríkà máa bá wa restrict visa? Tó o bá lọ sí Amẹ́ríkà, wá lọ sílùú míì. All these criminals does not have to go to America. They have a lot of proxies that are working for them in America. So if America restrict the visa of any of the politicians, it does not matter. They will just go to another country. Ìyálóde Ìjánà Ọ̀tà, ẹ káàbọ̀ sórí ètò, ìyálálùbáríkà. Àbọ̀rọ̀ mi ò yé yín, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi. Sọ pé à ń kọ lẹ́tà yẹn, gbogbo ohun táwọn bàbá Akíntóyè ti ṣe sẹ́yìn nìyẹn. Bọ̀ kò mí pé UN máa, kódà àwọn bàbá wa Prophet Ológun Olúwa pẹ̀lú àwọn oríṣiríṣi ọmọ Yorùbá, gbogbo wọn ti protest níwájú UN building. We even saw our brother tí ó tún fly drone níwájú UN building. Gbogbo yẹn is still part of a kind of protest, but kò tí ì mú result jáde because there is no crisis in Nigeria. The only thing táwọn international community wà concern ni pé the EU, UK àti Australia, wọ́n sọ pé election Nigeria kò likely pé kó wà conclusive. I don't know why America is not talking in that direction yet. Ruffle said the letter to UN cannot see the light of the day because Fulani woman is representing Nigeria at the UN. So if anybody, ẹ wo nísìn, this was 6 days ago, according to this. Can you get me the butter knife, please? If UK, European Union, Australia has already started issuing security alert over the general election, it's because they know that election is going to be bloody based on intelligent report that the APC and the PDP wants to create carnage. Kò ń ṣàwá tí à ń béèrè fún right to self-determination. Moise Gold, good evening. Maize Gold, rather, sorry. The 77 UN General Assembly meeting Arabs, Koreans, and Russia. Thank you. So, ẹ̀yin ọmọ Yorùbá, like I always say, the line is open, but don't expect anything from any of these countries. Their job, mo kí Baba Bashir Abdul Salam, you say you are watching us from Minna, Niger State, ìlú Babangida nìyẹn. Babangida dẹ̀ ti wà ní Ghana, ó wà ní Germany báyìí. Babangida ti sá lọ sí Germany because they are not sure Of what is going to happen in Nigeria within the next 30 days. Ẹ jẹ́ ká gbọ́ fídíò yìí lẹ́ẹ̀kan sí i. Mo ń padà bọ̀ and I'm gonna mute my mic. Ni pé orílẹ̀-èdè nǹkan pè bẹ́ẹ̀ ni àwọn tó ń sọ èdè kan náà. Èèyàn lè máa sọ Haúsá, ó lè máa sọ Ìgbò, ó lè máa sọ oríṣiríṣi èdè, àmọ́ kò ń ṣe èdè ọmọ Yorùbá nìyẹn. But n táwọn òyìnbó ṣe ni pé ní 1914 wọ́n kó gbogbo àpapọ̀ sínú ìlú kan tó ń pè ní Nàìjíríà. Àwọn náà lọ create ẹ̀ ní 1914. So tí a bá wá ń wò lọ wò bọ̀, ìwọ gbọ́ bí orin yẹn ṣe ń lọ, ọmọ aládé ni wá. Àbọ̀rọ̀mù yẹn nísìn, Yorùbá Nation òun ló lè gbé wa débi tá à ń lọ. Ìwọ tó ń sọ pé Yorùbá Nation kọ́, èmi ò mọ tó lè gbé débẹ̀ o. Àmọ́ àwa máa sọ tiwa ní gbogbo ìgbà pé a gbọ́dọ̀ give up, nítorí pé ìran ọmọ aládé ni wá, ìran tí ó jẹ́ kó máa jẹ ẹran tó ti wá ń jẹ egungun. Gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo 2023, ǹjẹ́ tí 2023 bá wáyé, tí wọ́n ṣe election lẹ́yìn ọdún 4, tọ́tún náà tó fẹ́ ọdún 4 míì, ǹjẹ́ yẹn máa mú tẹ̀síwájú wá nílẹ̀ Yorùbá? Òun ní ìbéèrè kan tí ọ̀pọ̀lọpọ̀ tí lè dá wa lóhùn. Àmọ́ ohun tí mò ń sọ ni pé ẹ jẹ́ kí a fọwọ́ papọ̀. We are not gonna be here forever. Ǹjẹ́ territory tí à ń sọ pé a fi jẹ́ kó dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó máa fún wa ní opportunity tá máa lè compete pẹ̀lú part of the other part of the globe, why then is it not something we want? Where we can have freedom of speech, where we can have institutions that work. In Nigeria of today, those institutions are not working. À ń padà bọ̀ later nígbà tá a máa mú ètò wá, àmọ́ this is just the snip of what is going to happen later on tonight on Star Radio UK, Naija Voices, every Wednesday. Have a very good evening. Wá òun lẹ ti gbọ́ yẹn bí ṣe máa ń sọ ní gbogbo ìgbà. Why should we want to save a country that does not value who we are? Mo kí Mr. Shalom Freight, welcome on board. Today is the Thursday, the 26th of January 2023. Why are Nigerians still gullible? Why are Nigerians still in darkness? APC no even send anybody, no light, no fuel, one month to election, and they still the campaign. And nobody is getting hungry. Ẹ̀yin tí ẹ̀ ń béèrè pé kí ni way forward? The way forward is we need to tell European Union, the Australia, the Americans that election is not the right thing at this time. But báwo la ṣe fẹ́ jẹ́ kó rí signal yẹn? Ṣé inú yàrá wa la ti máa yẹ kó rí signal àbí nínú social media tá a ti ń sọ̀rọ̀ yìí? Hello caller.
Hello, Mr. Koiki.
Ẹ kálẹ́ sà.
Ẹ kalẹ́ sà, ẹ kúṣẹ́.
Ẹ ní láti rí mi mẹ́sà àròlé ìbójúmọ́ lẹ̀ ń rí mi tẹ́lẹ̀. Ẹ máa sọ̀rọ̀ lọ. Ojú mi náà ló wà nínú kámẹ́rà níta yẹn. À ń gbọ́ yín, caller.
Mr. Koiki, ẹ wo, Ọlọ́run á fi okun kún agbára.
Àmín.
And gbogbo èrò tí ọ̀tá tí wọ́n ń pè lọ́tún àti lósì, Ọlọ́run á dà sí, á sọ di kòròfo.
Àmín Ọlọ́run.
Ẹ wo, ṣé mọ ọ̀rọ̀ Yorùbá Nation yìí, ẹni tó mọ̀, ṣé ẹ̀yin tẹ́ ń jáde lọ́rọ̀ Yorùbá Nation yìí, ẹ̀yin lẹ mọ̀ bí tẹ́tí rìn sí, ẹ̀yin lẹ dẹ̀ mọ̀ bó ṣe easy sí àti bó ṣe le tó. Gbogbo effort tí ẹ fi put even to be láti máa host the show every single time tẹ́ bá wà online, kò ń ṣe nǹkan tó easy.
So nǹkan tí mo ń tọ́ láti sọ ni pé àwa Yorùbá, a mọ̀ pé Yorùbá ló burú jù ní gbogbo ẹ̀yà ayé.
Ẹ ṣé, Mr. Role. Odùduwà.
Ṣùgbọ́n nǹkan kan tí mo kàn fẹ́ kí àwọn ọmọ Yorùbá mọ̀ ni pé Yorùbá nation, kò sí ẹnìkan dáadáa láyé yìí tí ó lè dá Yorùbá nation dúró, nítorí pé àwa náà tá a wà báyìí, àǹfààní tó wà ní ilẹ̀ Yorùbá, tí Yorùbá bá dá dúró, gbogbo wa la mọ àǹfààní tó wà nílẹ̀ Yorùbá. Passport Nàìjíríà tá a gbé dání, gbogbo wa la dẹ̀ mọ̀, especially àwa tá wà ń ta, gbogbo wa la mọ̀ pé passport Nàìjíríà yìí, wàhálà ni èèyàn gbé dání. Gbogbo wa la mọ̀ pé wàhálà òun la gbé dání. So the only thing tí a máa fi sí àdúrà, àti pé àdúrà nìkan, ọ̀tọ̀ ní àdúrà, ọ̀tọ̀ ní iṣẹ́. Gbogbo àwa ọmọ Yorùbá, a ní láti mọ̀ pé gbogbo wa la gbọ́dọ̀ gbéra wa, a gbọ́dọ̀ kóra wa kì, a ní láti túnra wa dá, ká mọ̀ pé kò sí ọ̀nà míì. Òmìnira ilẹ̀ Yorùbá, fún ilẹ̀ Yorùbá ni, fún ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ni, fún àwọn ọmọ tí a bí, àwa àti àwọn ọmọ tó tún bọ̀ lẹ́yìn, fún freedom wọn ni ohun tí à ń jà fún. Ṣùgbọ́n one of the points, mi ì fẹ́ miss nǹkan point gangan. Tí ẹ mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, because tá a bá wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ Yorùbá, mo ní dárúkọ anybody o, but nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé pẹ̀lú àwọn tó jẹ́ pé wọ́n ti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀, tó yẹ pé ọkàn kan náà fi bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ ní ọ̀rọ̀ Yorùbá nation, pẹ̀lú àwọn tó yẹ pé wọ́n tún ti ṣe iyèméjì, pẹ̀lú àwọn tó kù díẹ̀ káàtó náà, nǹkan tẹ́mi kàn máa sọ ni pé kó ní kálukú kó tún orí ẹ̀ rò, kí a tún ara wa dá, kí a ká mọ̀ pé ìlú òyìnbó tí a wà, ọ̀rọ̀ Yorùbá nation, ẹni tó bá mọ̀ pé ọ̀rọ̀ Yorùbá nation ti sú òun, kókó bá wọlé lọ́wọ́ ní àsìkò tí a wà yìí. Ọ̀rọ̀ àsìkò tá a wà yìí kò ń ṣe àsìkò tí a máa bú ẹnìkan tí a dẹ̀ máa bára wa jà, because ohun tí à ń lé yìí, ó ju àwa gangan fúnra wa lọ. Because ohun tí mo fẹ́ ká rò ni pé in 30 years, 40 years this time, níbo ni ilẹ̀ Yorùbá máa wà? State wo ni ilẹ̀ Yorùbá máa wà? State wo ni ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá máa wà? State wo ni àwọn ọmọ tá a máa bí máa wà? Security, insecurity tó wà nílẹ̀ Yorùbá lónìí, state wo ló máa wà in 40 years to come? Condition wo ni a máa wà, àwa tá à ń sọ̀rọ̀ báyìí, in 40 years to come? So ohun tí ó yẹ kí a máa jà fún, mo fẹ́ tún ọ̀rọ̀ mi sọ ìdí, ẹni tó bá mọ̀ pé ọ̀rọ̀ Yorùbá ti sú òun, kókó bá wọlé. Wọ́n ní ibi tí tẹnìkan tó parí sí ní tẹnìkan ti bẹ̀rẹ̀. Yorùbá nation, ó ju gbogbo àwa tá ti jáde láti máa sọ, ó jù wá lọ, nítorí àwọn tá a máa bí àtàwọn èyí tá a ti bí, òun ni Yorùbá nation yìí, òun là ń jìjà Yorùbá nation yìí fún. Mr. Koiki, Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o.
Àmín. Ẹ ṣé gan.
Ọlọ́run ò dẹ̀ ní fi ilé yín sílẹ̀.
Ẹ ṣé gan ni.
Ọlọ́run ò dẹ̀ ní fi ọ̀nà yín sílẹ̀.
Àmín.
Gbogbo àwọn ọmọ tí ẹ ti bí, ẹ máa wà pẹ̀lú okun àti agbára, ẹ dẹ̀ máa jèrè wọn.
Àmín.
Ẹ wo, ṣé mo if tí bá wo time tẹ bẹ̀rẹ̀ show yìí ní ọ̀rọ̀ nípa, ẹ má bínú pé mò ń go out of point program yìí gangan, but it's something tí mo fẹ́ káwọn ọmọ Yorùbá mọ̀.
It's okay. It's okay. No.
Ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ Yorùbá nation yìí, you have made a lot of sacrifice, and I believe you have made a lot of sacrifice. And àwọn Yorùbá kan náà dẹ̀ tún wà tó yẹ pé we don't really know them, tó yẹ pé they made a lot of sacrifice fún ọ̀rọ̀ Yorùbá yìí.
Ọ̀pọ̀ gan. Tọ́pọ̀ rẹpẹtẹ, wọ́n ń ṣiṣẹ́ day and night.
Tó fẹ́ pé àti ẹ̀mọ́ wọ́n tó ti make a lot of sacrifice.
Wọ́n ń ṣiṣẹ́ day and night, bẹ́ẹ̀ ni, ẹ parọ́.
Tó jẹ́ pé wọ́n kí wọ́n ìdùnnú wọn ni pé kí Yorùbá nation yìí kó wá sí ìmúṣẹ.
Bẹ́ẹ̀ ni.
Ká dẹ̀ pera wa pé ọmọ Yorùbá ni wá tọkàntọkàn, ọmọ tó bí ní ilẹ̀ Yorùbá, tó jẹ́ pé ẹ̀jẹ̀ Yorùbá la ní, ilẹ̀ wa, ilẹ̀ wa, àṣà wa, èdè wa, òun ni ohun tí à ń jà nítorí ẹ̀. Gbogbo ọmọ Yorùbá tó bá mọ̀ pé ọ̀rọ̀ Yorùbá Nation ti sú òun, ó kó bá wọlé. Ibi tí tẹnìkan parí sí ni tẹlòmíì ti bẹ̀rẹ̀. Olóyè Sunday Igboho, Ìgbòho Òòṣà, Ọlọ́run ní padà lẹ́yìn wọn o.
Àmín.
Mi ìpàdé wọn rí, but I so much love him. I respect even you, Mr. Koiki. Olóyè Sunday Igboho àti àwọn bàbá wa, Professor Akintoye, Banji Akintoye and other senior elders tó yẹ pé wọ́n ti jáde síta, tó yẹ pé wọ́n ti put a lot of effort into this struggle to make sure that Yorùbá Nation come to actualization. Ẹ wò ó, máa fi yókùn sí but nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé kí gbogbo ọmọ tí a bí ní ilẹ̀ Yorùbá pẹ̀lú àwọn tá a bí níta, àwọn tó ti lọ sílé àtàwọn tó ti lọ sílé for the past 30 years, 20 years, 10 years, 5 years, tí wọ́n mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá lónìí yìí. Ẹni tó bá mọ̀ nínú wọn tó yẹ pé wọ́n ti kó gbá síta tẹ́lẹ̀, tí wọ́n á rò pé ní ìṣòro ti sú wọn, kó kó gbá wọlé, kó má kọ̀ sí wàhálà nínú struggle yìí, kó kó gbá wọlé.
Ó dà.
Ibi tí tẹnìkan parí sí ní tẹlòmíì ti bẹ̀rẹ̀. Yorùbá Nation, àwọn ẹlòmíì sì máa jáde lọ́la tí wọ́n ti jáde rí, tí wọ́n tiẹ̀ tí rojú wọn, tó sì máa jáde lọ́la pé Yorùbá Nation tó bá wá sí ìmúṣẹ, wọ́n ready láti fààyè wọn sí pé kí Yorùbá Nation kó wá sí ìmúṣẹ. Yorùbá Nation ó ju ohun tí ẹnìkan tàbí ẹnìkan lè sọ pé ó ti sú òun, nǹkan báyìí lòun ń ṣe, ká máa fi ojú olóore wa gúngi. Èmi mọ̀ pé Ìgbòho Òòṣà pẹ̀lú gbogbo àwọn other genuine people tó wọ́n ti put a lot of effort into this thing, kò sí iye mílíọ̀nù náà ta lè san fún owó ọba dání Ìgbòho Òòṣà tó tó compensate wọn fún nǹkan tó ti ṣe fún ilẹ̀ Yorùbá. Kò sí.
Ó dà.
Mi ì tí ì rí.
Ẹ ṣé gan ni.
Wọ́n ti máa sọ ni pé Ọlọ́run á wà pẹ̀lú yín o. Ẹ ṣàkóso Ọlọ́run padà lẹ́yìn yín o.
Àmín, ẹ ṣé gan ni.
Ibi tí jí láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ to make sure pé àwa ọmọ Yorùbá à ń mọ ohun tó ń ṣẹlẹ̀ ní àgbáyé àti pé ẹ ń inform wa, ká wà update. Ọlọ́run á máa fi okun fún agbára yín o. Ẹ ṣé.
Thank you so much. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí. Ẹ káalẹ́, ìyá wa Idiatu. Ẹ káalẹ́, ìyá wa Gbémisọ́lá Lawal, ìyá wa Bíbá, mo kí gbogbo yín. We are just about 12 minutes to the end of the program. Táwọn ọmọ mi bá ti go live, my job is also to help them from the back end team. So we started with the fuel scarcity that was being broadcast àti ní state mẹ́ta tí wọ́n ti fún wa ní report, situation report lórí epo tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà. That should even have given so many Nigerians a bit of concern. Not that they are not concerned, but a lot of them are scared that táwọn bá lọ jáde, àwọn èmi ò gbé Nàìjíríà, àwọn làwọn ń gbé Nàìjíríà, sójà máa mú àwọn, DSS máa mú àwọn, ọlọ́pàá máa wá bust wọn mọ́lé. So the only thing I can continue to do is to tell the international community that still believe in one Nigeria that the indigenous people that wants to go out of Nigeria are still prepared, if the government is ready to have a dialogue with us. But that is something that has a question mark. Are you sure that the federal government of Nigeria will ever, ever wants to dialogue with any of the indigenous people so that we can dissolve Nigeria without any kind of bloodshed. Let us not be deceived. Let's take one more call and
Hello, Mr. Koiki, ṣé mo wà lórí ètò?
Ẹ wà lórí ẹ̀.
Ah, ẹ̀ka lẹ́wọ́ ètò. Mo kàn come across pé ó rẹ̀ pé mo rí yín live ní mo ń drive, so mo gbé kúrò.
Àwa nìyẹn.
Mo kàn ń rò kọ́kọ́ ni mo ní kí n sáré sọ sórí platform mi mọ̀ bóyá ẹ lè fún mi ní bóyá bíi 2 to 3 minutes kan kí n tó débi iṣẹ́.
Go ahead.
Ẹ ò ó ní ọ̀rọ̀ kan, sorry, okay, this goes to Berekete, that Berekete family they are doing in Abuja every morning.
Really?
Berekete family, they should channel their energy on what Fulani is doing, not channel their energy on Simon Ekpa. That guy is a very stupid Fulani man. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ òun ni pé ó mú energy ẹ̀, ó ń channel ẹ̀ sórí Simon Ekpa pé Simon Ekpa is doing this, is doing that, they should bring him back to Nigeria from Finnish, telling Finnish government to bring, that is Finland government, to bring him back to Nigeria. Ṣé wọ́n rò pé Finland government stupid bíi tàwọn ni? They are not even channeling their own energy on the Fulanis killing people from the southwest, southeast. They are not talking about that. Ó ní kọ́ máa gbé Simon Ekpa kò torí pé ó ń sọ pé kí Nàìjíríà break. Tell me, are we one nation? Ṣé ìlú kan náà ni wá? A kì í ṣe ìlú kan náà. Why do Fulani want to live by force with us? Why? Why? Yorùbá yàtọ̀, Igbo yàtọ̀, Fúlàní yàtọ̀. Yorùbá ò ever wà against pé Igbo fẹ́ lọ. Igbo ò wà against pé Yorùbá fẹ́ lọ. Tiv ò wà against pé another tribe fẹ́ lọ. Ìṣẹ̀kírí ò wà against. Why ó ṣe jẹ́ only Fúlàní? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ronú yín. Tí ò bá ní nǹkan kan tó wà ńbẹ̀, wọ́n ní tí ò bá nídìí obìnrin ò kì í jẹ́ kúmọ́lú. You guys should think and wise. Is Nigeria working? No. No. F no. F9. Ẹ yọ English kúrò ní language wa. Mi ò lè gbọ́ Fùfúdè. Fùfúdè ò lè gbọ́ Yorùbá. F9 ní gbogbo wa máa mú. Ṣé wọ́n ń ṣi èrè ni? Àbórí wọn dà? Why are we like this? Why? Luxembourg wà ń bẹ̀ yẹn, they are not up to million. They have their own country. San Marino nìyẹn, they were part of Italy. They left Italy without any gun or any war against each other. Wọ́n fi Italy lẹ̀. Malta wà lára Italy tẹ́lẹ̀. They are not up to 2 million. They are doing their own things in their own way. Why tó fi jẹ́ pé by force ní ká kú sínú Nàìjíríà? Why? Ẹ̀yin Yorùbá, ẹ wake up now, ẹ wake up, ẹ wake up. Kí ló dé náà? Kí ló ṣẹlẹ̀ gan-an? Tábàdẹ̀ ń ṣe nǹkan, á dẹ̀ máa rí iná, á dẹ̀ máa bí wa ń bi ta wà. Èmi wà òkè níbi tí mo wà, but ẹ̀yin là ń jà fún. Ẹ ṣe ayé burúkú lẹ̀ ń gbé Nàìjíríà. Ayé Nàìjíríà ò ń wà. Kò ń ṣayé lẹ̀ ń gbé, kò ń gbé bí bàbí animal farm lẹ̀ ń gbé. In a civilized world, kí wèrè wèrè tó pera ẹ̀ ní ẹ ẹ ẹ ẹ ẹ kí ló orúkọ program tí mo sọ sí l'Àbújá tó ń ṣe, ó má lè sọ wípé in a civilized world, ẹ sì ń gbé màálù kọjá ojú títì. Fúlàní ló ń ṣe o. Simon Ekpa ní pé má gbé màálù kọjá títì wa mọ́, ẹ má jẹ oko àwọn èèyàn wa mọ́, ẹ má ṣe kinní kan mọ́. Ẹ rán military Fúlàní uniform, ẹ ní kọ́ lọ síbẹ̀, kọ́ lọ́ máa pa wọ́n. Ẹ wá ní kọ́ má defend ara wọn. Ó wá ní Simon Ekpa ló ń dà lórí. Simon Ekpa ló ń dà lórí àbí Buhari àti wọ́n Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ family ló ń dà lórí? Spain bó ṣe wà yẹn, ETA, àwọn tó ń pè ní ETA tó ń bomb Spain anyhow bó ṣe wọ́n gbà yẹn, País Basco, that is El Bilbao, wọ́n fún wọn ní autonomy, wọ́n dá wà títí wọn ni. Wọ́n ní president ń bẹ̀, wọ́n ní gbogbo nǹkan téèyàn ní ń bẹ̀, ṣùgbọ́n wọ́n sì ń ṣiṣẹ́ pẹ̀lú Spain lápá kan. Ó láwọn policies kọ̀ọ̀kan tó ṣe pa wọ́n pọ̀. Cataluna nìyẹn, the same way. Táwa bá tiẹ̀ ní nǹkan táwọn yẹn ní, mi rò pa máa dìde pa fẹ́ kúrò nínú Nàìjíríà wípé bóyá Cataluna wà, they have their own president lọ́tọ̀, Presidente Regional de Catalunya. Wọ́n ní wọ́n ń gbègbè ayé wọn bọ̀, wọ́n sì ní nǹkan kan ṣe pẹ̀lú Spain lẹ́gbẹ̀ẹ́ kọ̀ọ̀kan. Ẹ wò wọ́n, àwọn bó ṣe ń live life tó tẹ́ wọn lọ́rùn, wọ́n sì fẹ́ break away nínú Spain. Káwọn kan tiẹ̀ nírú life yẹn lẹ̀ Yorùbá àbí kí Ìgbò ní sábàlá fẹ́ break away ni? No, ẹ sọ̀rọ̀ ń pa yẹn. Ẹ wo Portugal.
Madeira wà, wọ́n ń pè ní Regional de Madeira. Ìlú kan ní lọ́tọ̀, ìlú yẹn ni Ronaldo ti wá. Wọ́n ní Presidente de Madeira, president, wọ́n ní vice president, wọ́n ní parliament tiwọn. But they are still doing something with Portugal. Regional de Azores, ó wà ní Portugal. Wọ́n ní Presidente de Azores. Wọ́n yìí ní nǹkan ṣe pẹ̀lú Portugal, but wọ́n dá wà ní. President Portugal lè lọ pàṣẹ fún wọn. Ó lójú àṣẹ tó máa pa fún wọn. Kò lè ní kó má develop ìlú wọn, kò lè ní kó má ṣe nǹkan kan, òun kọ́ ló máa lọ ṣe train síbẹ̀ fún wọn. President Madeira ló máa ṣe train fúnra ẹ̀ síbẹ̀. But why tó fi jẹ́ pé àwọn foreigners kan, àwọn Fúlàní tó ti ẹ̀ ṣe Nàìjíríà ló fẹ́ máa dictate life wa fún wa nínú Nàìjíríà? This is wrong, my people. Ó wrong. Báwo lẹ ṣe ń gbé báyìí? Báwo lẹ ìgbé ayé wo lẹ ń gbé? Ìgbé ayé wo lẹ ń gbé báyìí? Ó máa ń dùn wá.
Ọlọ́run á kó wa yọ. Ọlọ́run á kó wa yọ.
Ó máa ń dùn wá.
Ọlọ́run á kó wa yọ.
Ẹ wake up, ẹ dìde. Ṣé fẹ́ máa jí báyìí lọ ni? Ìgbà wo ni má kú òní kú? Wọ́n ń wọlé, wọ́n ń pa yín. Please, you guys should rise up. Please.
Ẹ ṣe gan ẹ̀gbọ́n mi.
Ẹ wò, máa bá yín sọ̀rọ̀ later.
Ó dà, kẹ̀yàṣẹ́.
Bó ṣe máa ń dùn mí ni mo ṣe máa ń sọ, ẹ má bínú o.
Ó yé mi.
Wèrè la máa fi pọ́ọ̀tì wèrè o.
That's okay.
Mo ṣe sọ kinní yẹn.
Ó dà. Ó dà.
Ah, ẹ ok, kò sí wàhálà.
Ó ṣe gan ni. Mo kí gbogbo àwọn tó ń lọ ṣiṣẹ́ night. Mo kí ẹ̀yin dókítà, ẹ̀yin nurse. Mo kí àwọn tó wà lórí MixLR. Ẹ má bínú pé a tètè switch ẹ̀ on. Comrade Plan B, you also said, "Good evening. US government na wèrè. Why dem no make such statement for looters and our politicians?" Owó tí Abacha kó wọ US, àtẹ̀mọ́ bó ṣe débẹ̀. Balógun Market jó lénìí. As I always say, Nigeria is at the verge of breakup. 2023 election, NSCDC trains senior officer on election security. Ẹ ní máa kú pàdé ní máa pa. Ẹ̀yin ọmọ Yorùbá, àníri jù báyìí lọ ní àṣálẹ́ yìí. As you all know, our platform is 24 hours. Baby ò bá sí on, any of my team anywhere in the world can be live. Continue to stay tuned on Twitter. There will be a lot of information that will be coming through. Anjola Asena Mokinyi. Nigeria is not working. Mo kí gbogbo ẹ̀yin silent listener. Mo kí gbogbo ẹ̀yin elite. Mo kí gbogbo ẹ̀yin lecturers tẹ́ wà káàkiri gbogbo àgbáyé. Ọ̀dà náà pé call kan tó fẹ́ wọlé. Hello, caller.
Hello, ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ o, ẹ káàbọ̀.
Ẹ kú ọ̀rọ̀ ìlú máa ń padì lẹ́nu láyé àtàlàáfíà.
Àmín Olódùmarè.
Yà, ibi tẹ́mi ń lọ jìnnà ṣẹ́gẹ́ ibi tí mo máa yà sí ló kàn máa pọ̀.
À ń gbọ́ yín mà.
Nípa ọ̀rọ̀ ìlú tèmi wà, lèmi kàn fẹ́ fi ṣe bí àkàwé fáwọn tó wà nílé. For instance, ní last year, ọmọ mi resume fún grade one. So lẹ́yìn pé àti last year yẹn, lẹ́yìn pé mo sanwó registration R550. Ọtí èní yìí, mi ní owó kankan. Kò ń ṣe pé wọ́n gbowó school o. Normally, ó yẹ kí n máa san 550 yẹn every month. Màá dẹ̀ san fún 10 months in a year. So lẹ́yìn pé mo san owó one month péré ní last year, títí di wọn ti torí ẹ̀ wọ́n lé ọmọ mi wálé o. Mo yìí ṣe ọmọ ìlú bẹ́ẹ̀ o. Mi even ní South Africa, tẹ́ bá ní permit, àmì tẹ́ bá ní permit, sorry, ìyẹn ò sọ fún yín pé ok, ẹ ní sanwó school àbí anything. Káwá tún fìyẹn ká fílẹ̀ síbẹ̀ bẹ́ẹ̀. Ó ní ọ̀rẹ́ mi kan, wọn ò dẹ ọmọ mi, wọn ò lè wálé o, wọn ò ní pé anything o, wọn ò lè wálé. Ìwọ tó bá dẹ̀ tí wàá wò pé kí o ní agbára, ó tún ní fọ́ọ̀mù kan tó yẹ pé wọ́n máa fún yín tó yẹ pé máa filẹ̀ pé ẹ agbára yín ò ká, ẹ lè máa sanwó school. Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Ó tún wá náà ọ̀rẹ́ mi kan tó bímọ ní last week. Baby yẹn, ó yẹ kó due ní next month, ṣé get? So ó lọ sí clinic níjọ́ Friday, ó wá sọ fún un pé BP ẹ ti lọ sókè. So ó wá fi ambulance, ó wá fi wá já sílé. Ó jẹ́ kó mú one or two things. Okay, ambulance yẹn wá lọ padà, ó jẹ́ kó mú one or two things tó máa nídìí ní hospital, torí ó fẹ́ gbé padà, òun fẹ́ kó dúró sílé for the fact tó ti mọ̀ pé BP ẹ ti rise ní clinic, torókọ̀ lọ fún clinic ni. Ó ṣáà padà wá, ó wá gbé ọmọ yẹn, ó ṣáà wà ní hospital títí títí, ó ṣáà induce ẹ̀. Luckily, ó bímọ ní ìjọ wo? Ó bímọ níjọ́ Sunday. Ẹ kàn imagine, ṣáwa ní health sector wa, ṣé wọ́n lè ṣerú nǹkan ọ? Ẹni tí mò ń sọ yìí kò tún ṣe ọmọ ìlú yìí ò, Nàìjà ni o. Ìlú tá a wà yìí, tẹ́ bá bímọ alákọ̀ọ́kọ́ gan, tẹ́ bá lówó hospital, kẹ́kọ̀ọ́ sọ pé okay, 200 grand péré lẹ ní lọ́wọ́ fowó hospital.
Wá sì gbà.
Ọmọ ní pé okay, no problem, a máa bá yín kọ́lẹ̀, ẹ̀ ń jẹ wá lówó. Nǹkan tó máa sọ fún yín náà, ìyẹn ò ní pé ẹ tún fẹ́ lọ, ẹ tún lọ ní oyún ọmọ mi, ẹ tún gbé lọ sí hospital, ẹ fẹ́ deliver, ìyẹn ò ní pé kó má attend sí yín o. Kẹ́ lè mọrú ìyà tí wọ́n fi wá jẹ ní ìlú yẹn, pé kò ń ṣe nǹkan kékeré. Wọ́n máa kọ́kọ́ du ẹ̀mí yín ná before kọ́tẹ̀ tó máa bá yín sọ̀rọ̀ pé ẹ ti ń jẹ owó kan síbi tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́tọ̀ọ̀tọ̀. Tẹ́ bá tún ní ni o, tẹ́ bá tún ní, on a good day náà ni wọ́n máa attend sí yín. Wọ́n dẹ̀ máa béèrè kókè báwo lẹ ṣe fẹ́ máa san. Tó bá tún béèrè pé báwo lẹ ṣe fẹ́ máa san, tẹ́ bá tún mú un lọ àbí ẹ̀sọ́ s'account wọn, kò sọ́lọ́pàá tó fẹ́ fi gbé yín. Some weeks back nínú ìlú yìí náà, there was a shooting. Ó jẹ́ ibi tó yẹ pé àwọn Nàìjíríà máa ń gather around sí. Ọkọ̀ wá, ọkọ̀ yẹn, everybody lọ. So èèyàn kan kú nínú shooting yẹn ní Sunday ìjọ yẹn. Àwọn míì, ìbọn bá wọn káàkiri ara. There was this guy tóun náà wà nínú shooting yẹn tó yẹ pé wọ́n need láti gé ẹsẹ̀ bọ̀bọ́ yẹn nítorí pé ibi tó ti ń gbé wọn káàkiri, wọn ò tètè attend. I mean, hospital bí tó yẹ kó gbé bọ̀bọ́ yẹn lọ direct fún ẹsẹ̀ tó ti máa ń take care ẹsẹ̀. Ẹ mọ̀ nǹkan tí yóò bá ṣèyàn rí, àwọn onímọ̀ pé okay, àwọn nǹkan báyìí, nǹkan tó specialize ní orí ni eléyìí. Ẹ kàn imagine gbogbo wọn tó dẹ̀ wá lọ sí hospital, tó gbé lọ sí hospital káàkiri lálẹ́ ẹjọ́ yẹn, tó tiẹ̀ padà save life wọn, àtẹni tó padà gé ẹsẹ̀ náà, wọn ò gba owó ní ọwọ́ wọn, ò bọ́ du ẹ̀mí wọn.
Wọ́n tẹ̀ tún wò pé wàhálà tó ṣẹlẹ̀ kó tó tẹ̀ tó dé stage yẹn.
Àti àwọn tí ìbọn bá ń gbá yà, àtàwọn tí ìbọn bà ní abẹ́ side pianos wọn, gbogbo wọn. Ẹ kàn imagine, ṣé Naija lè jẹ? Ẹ kàn imagine nǹkan tí wọ́n ń ṣe àǹfààní nílùú onílùú o, tó ìlú tó jẹ́ ìlú ti tèèyàn. Nàìjà lèmi ti gbọ́ pé ó yá, a fẹ́ lọ rẹ̀ jẹ̀. Ẹ̀gbọ́n mi kan operate ẹ̀gbọ́n mi kan ní last week Monday tó lọ yìí ló pé a week. Ó sọ 516,000 fún owó operation, torí ó ní fibroid, ó ti wá, ó wá rẹ̀ sínú. Lẹ́yìn ìgbà yẹn, ó tún sanwó ẹ̀jẹ̀ o, tó san 516,000 tán, ó tún ra ẹ̀jẹ̀, ó tún ra ẹ̀jẹ̀ mẹ́ta. So ìlú yìí ò ṣe ìlú, ìlú yìí ò ń ṣe ìlú, ìlú yìí ò ń ṣe ìlú. Ó ṣe pé bóyá ibi tí èèyàn wà náà, èèyàn wà okay, èèyàn wà okay o, but èèyàn ní stress anything, everything tí èèyàn fẹ́ ṣe, èèyàn ń ṣe. Èèyàn ní stress pé èèyàn lọ bì kan. Tó bá ti múyàn tí èèyàn jáde káàkiri, tó mọ wọn bá rẹ̀ nílùú onílùú, you are safe.
Tó bá ti
Ṣé èèyàn safe nínú Nàìjíríà? So àwọn èèyàn wa kọ́ ṣàkọ́ try kọ́ dìde kí gbogbo, because àwọn ará Nàìjíríà, wọn ò rí pé anything fẹ́ ṣẹlẹ̀. Wá wá tá wà ń ta la káyà la máa ń kó àyà sókè o. I swear to God Almighty, I swear, because ọmọ máa jẹ́ kó yé wa pé ẹ ṣọ́dẹ̀ ṣẹ̀ ń dìbò, ọ̀ṣẹ̀ ń dìbò ní, ṣọ́ṣẹ̀ ń dìbò ní, but àwa tá wà ń ta, mo máa ń ní stress yẹ several times pé ah, okay, very soon máa kọ̀ tẹ̀ báwọn ẹ̀gbọ́n mi sọ̀rọ̀ pé everybody á better kẹ́ lọ sí Kútọ́nù àbí kẹ́ lọ sí Ghana kó fi parí election wọn. Tó tẹ́lẹ̀ election bá máa wáyé, tí ó bá dẹ̀ ní wáyé, anything tó bá máa ṣẹlẹ̀, it won't happen in your own presence. Bí mo yẹn máa ń feel every time nìyẹn. Káwọn èèyàn wá try kó jọ nítorí Ọlọ́run, kó dìde, let's do the needful kí ọjọ́ tó lọ.
Ẹ ṣé gan ni.
Declare àti ìgbórílẹ̀-èdè wa o. Ẹ má yẹ kó máa tàn wá o.
Ẹ ṣé gan ni. Ó dáa.
Ẹ má yẹ kó máa tàn wá o. Ó dàárọ̀, ẹ ṣé gan.
Ẹ ṣé gan ni. Ah, thank you so much. Ẹ wo àǹfààní tí àwa ń jẹ níta. Àwọn àǹfààní tá à ń jẹ níta yìí, àwọn kan ti fẹ́ parí ètò, so caller kan péré la máa fún láyè sí. Ẹ má bínú, mo fẹ́ kí ètò yẹn kó gùn, àti pé à láyé intention pa máa ṣe ètò tẹ́lẹ̀. Ẹ ló caller, ẹ̀yin lẹ máa jẹ́ the last caller. À ń gbọ́ yín.
Ẹ kújọ́ méjì.
Àwa nìyẹn.
Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé kíní yìí ó di káwọn àwọn Nàìjíríà tó wà Nàìjíríà kó má jẹ́ kí kíní yìí dìjà gbòòrò kó tó di pé etí wọn là.
Bá a ṣe ń sọ ṣẹ́ ní bí gbogbo èèyàn ṣe ń pè àwọn lọ sílùú bíi inú Fúlàní dùn ní torí pé wọ́n fẹ́ kẹ́ ẹ sá lọ. Bẹ́ẹ̀ ń gbọ́ bá wọ́n fẹ́ kẹ́ ẹ sá lọ kó gbalẹ̀ yín. So wọn ò ní stop ìwà tó ń wù yìí. They will never stop. Ẹni tó bá rò pé election kan máa dé, wọ́n máa gbàyàn kan, wọ́n á change ẹ̀, irọ́ gbu ni, because nǹkan tó fẹ́ máa ṣe nìyẹn, kẹ́ máa sá lọ, kẹ́ lọ máa gbẹ máa lọ. Ṣé ti rí pé accomplice wọn ní United Kingdom, òun ló ṣí ọ̀nà sílẹ̀ fáwọn ọmọ yẹn kí ìdajì wọn lè rọ́ wọlé. Tó bá débi náà, ṣe bí ìyá náà náà wá ń jẹ. Àìmọye àwọn tá ti gbọ́ ń sìn tó ti kú, àìmọye àwọn tá ti gbọ́ tó ti di beggar lójú títì. Ṣé ìyẹn ló pé yín? Ẹ má jẹ́ kó dé, ó máa dìjà gbòòrò, because ẹ lè ní kèmí má padà sílé. Kò yẹ yín bẹ́ẹ̀ yẹn, because àwọn people yóò ní ever relent. They will never. Bẹ́ẹ̀ ṣe ń sá lọ yẹn, that is their plan, pé tẹ bá sá lọ, àwọn máa occupy. Occupation yìí tẹ̀ sílẹ̀ ìjọba mẹ́ta, àwọn gangan náà fẹ́, àwọn gan náà fẹ́ occupy. The more you go, the happier they are. So bá ṣe ń sọ̀rọ̀ tí o gbọ́dọ̀ pé àwọn àlù bíbá lọ sí bíbá lọ sí bíbá, wọn máa ní ẹ̀ tí mọ̀ nǹkan kan. So kò lè jọ election tó dẹ̀ ìlú ẹ̀ ṣe yẹn fún ọ̀dẹ̀ yí padà tó ní kálukú tètè múra bẹ́ẹ̀ ṣe máa jáde níbi tẹ wà, torí àìjẹ́ bẹ́ẹ̀, a máa jà wá fúnra wa gan, la máa kọ́kọ́ bára wa pò orí àwọn kàkà tó ẹ̀ṣẹ̀ wá. Èyí tó bá gbọ́n nu yín, àìṣẹ̀ wá fèsì àwọn wèrè yẹn, because they will never change and none of them is gonna save you. Òbí ò lè wọlé. So ẹ jẹ́ ká dìde. À ń sọ ń sìn, ẹ jókòó síbẹ̀, ẹ ń rẹ́rìn oṣù kí tó pé inú yín ti pò pọ̀ síbẹ̀. Ẹ mọ nǹkan tó yẹ kẹ́ ṣe. Tàbádẹ́ sọ, ẹ máa ní ẹ̀yin aráàlú òyìnbó, ẹ tún dé nìyẹn. Òkè ẹ máa tó dà mọ̀. Ìyẹn ni mo kàn ní kí n sọ, torí mo kàn rí pé gbogbo àwọn èèyàn wá ń sìn, wọ́n ń sá kiri. Everybody is gone because ìlú yẹn ò rọgbọ, but nǹkan tó rò síbi fún wa rere ló máa já sí eventually.
Àmín.
Torí bàtà bá gba Yorùbá nation wa, gbogbo ọgbọ́n tí everybody máa kọ́ á jẹ́ kórè wa pé, torí gbà tẹ́mi lọ sí Nàìjíríà láìpẹ́, ṣe ló dà pé everybody ti ya wèrè. Mr. Koiki, everybody was just behaving like crazy. Wọ́n wò pé àwọn tí mo fi sílẹ̀ sí, báwo làwọn Yorùbá, àwọn èèyàn ṣe ń hùwà báyìí? This is not the people I used to know. Everybody, ojú ẹlòmíì ó ti jẹ ọ̀nà ojú wọn wá ránkó.
Wọ́n máa ń look at them tó sick ni.
Ó lè happen o, ó tètè ya máa gbọ́n sí i, kò lè work ni. A máa dà, in fact, everybody máa fi nǹkan tó máa fi jà sápò ara ẹ̀ ni. Torí a máa sọ pé ìwọ ni ayé ìgbà kan máa pé ṣé dẹmọ ni ìwọ àbí kiri kan tó ní dẹmọ báyìí, wọ́n pa ẹ́ dànù ni. Ẹ má jẹ́ kó dìgbà yẹn, à ń sọ ń sìn yìí o. Ó dàbọ̀.
Ẹ ṣé gan ni. Ẹ ká sáré sọ díẹ̀ nípa YSDM ká tó máa lọ. Central account, gbogbo ẹni tó bá fẹ́ fowó, ẹ lọ sórí www.ysdm.org. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ghost worker, àwọn ghost watcher tí ẹ̀ ń dá sórí ètò. A dúpẹ́ lọ́wọ́ yín. Ghost watcher ni wọ́n or silent listeners. Wọ́n ń wo gbogbo tó kúkú ń lọ. Wọ́n náà wọ́n lè fúnra wọn ní high blood pressure, but they are going ahead and following the movement. The Yorùbá Nation. Ẹ má bínú, mo ti pa nọ́mbà tẹ́ bá fẹ́ fi pè á lè gba kọ́ mọ́ kọ́sà máa parí ètò. School wà lọ́la lágbára Ọlọ́run. About YSDM, also known as the Yoruba Self-Determination Movement. Tó o bá tí gbọ́ tẹ́lẹ̀, there is a movement called the Yoruba Self-Determination Movement. Ó yàtọ̀ sí Ìlànà Ọmọ Oòduà Worldwide. Àwọn dá dúró, àmọ́ bàbá wa Professor Adébánjí Akíntóyè, àwọn náà ni lára àwọn tí wọ́n ń bá wa darí YSDM. Àwọn kan tẹ̀ ní ẹ Ìlànà ti compromise, bla bla bla, kí ló dé tó lọ darapọ̀ mọ́ YSDM? One thing is, there are so many other organizations like the Global Directorate. There are so many organizations that are working tá àtẹ̀ mọ̀ rárá, tó ọ̀dẹ̀ fẹ́ ká mọ̀ wọ́n. So everybody has a role to play in the nation building of Yoruba nation. But one thing is, kò séèyàn kan tó máa fún wa ní headache, because already there's a lot of headache fún ọmọ Yorùbá lórí ìrìn àjò yìí. But all I can say is, let's remain calm. Gbogbo àwọn tí olóṣèlú fẹ́ lò, Tinubu gan fúnra rẹ̀ gan ti ń get angry báyìí. Àbẹ́gbọ́n tó sọ lábẹ́òkúta lánàá pé Buhari ti ń frustrate òun, ṣèbí party ẹ̀ ni. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀, God last born, Ọláìtàn Light, thank you so much, and all our callers tonight. As we are winding down, following the resolve of many Yoruba to have our own independent nation outside the union we now know as Nigeria, several individuals established various groups and organizations to pursue the dream of the sovereign Yoruba nation. Many of those Many of these groups and organizations' activities were therefore duplicated of each other, causing drawbacks and at times weariness to many Yoruba patriots involved in our self-determination struggle. For these reasons, the vision of the Yoruba self-determination movement emerged as a collaborative body of Yoruba self-determination groups or organizations to create a framework for achieving the task ahead. After several consultations and closed-door virtual meetings, bí nǹkan ṣe láti work lélẹ̀, kò ń ṣe èyí tí èèyàn kankan ní mọ bí ó ṣe ń lọ. Everybody, consultation láti wà, ẹ kó àwọn èèyàn jọ, ẹ béèrè, ẹ ṣe ká ṣe báyìí, ká ṣe báyìí. Kò ń ṣe pé èèyàn kan á pọ̀ dé, wọ́n á fi make gbogbo decision. It doesn't work like that in a normal society. Normal society dẹ̀ làwa ń gbé, but púpọ̀ náà àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, Nigerian mentality ṣì wà lórí wọn. After several consultation and closed-door virtual meetings, the Yoruba Self-Determination Movement was established on the 7th of August 2021 and thereafter inaugurated on the 23rd. Àwọn kan ní àwọn mọ aims and objectives wọn, pé kí ni aims and objective? The aims and objective is to achieve a sovereign for Yoruba nation. Wọ́n sọ pé aims and objective wa, lẹ́yìn ìgbà tí Tinubu bá ṣe tán la máa jẹ́ kí Yorùbá lọ, lẹ́yìn ìgbà tí Àtíkù bá wọlé la máa jẹ́ kí Yorùbá lọ, lẹ́yìn ìgbà tí Peter Obi bá wọlé or táwọn mẹ́tẹ̀ẹ̀ta bá wọlé. No, their aims and objective is for achievement of the sovereignty of Yoruba nation. The objectives of the organization shall be as follows, but not limited. So that means pé wọ́n lè expand. Engage the Nigerian state using available instrument provided by the international law and legislation. And they've been doing that. Ẹnìkan wa náà àwọn akọ lẹ́tà sí Buhari. Èyí táwa kọ dá wa lóhùn. Máa tọ̀ràn yín níbẹ̀. Èyí táwa kọ ṣó dá wa lóhùn? A kọ lẹ́tà sí Buhari. Mo ní ìbá Gani Adams gan kọ lẹ́tà sí United Nations. Ibò wọn fi wọ̀nyí. Àti kọ lẹ́tà ló cheap ju. A kọ lẹ́tà, ìbọn máa file sínú fáìlì kan ni. So engage the international communities through diplomacy, share beliefs and common interests. So irú àwọn YSDM tó bá engage pẹ̀lú America, wọn ò ní sọ yẹn fún yín, but it's already part of their aims and objectives. And I'm aware that they are doing a lot of work. Facilitate trust, respect, honesty, open relations between Yoruba self-determination groups. Yes, àwọn kan máa disagree, àmọ́ tó ń ṣe àwọn ló wà níbẹ̀, àkójọpọ̀ ẹgbẹ́ ló ń pè ní YSDM. Yes, they have different committee, finance, welfare, and they played a very good role in the last three rallies tá a ṣe ní location confusion, location má ṣiṣẹ́, location 001, bí àṣà ìyá mi Kíkẹ́ lọ́mọ. Work towards the common goal. A máa parí ètò yìí nísìn àti wind down. Work towards the common goal of independence for Yoruba land. Accelerate. Tó bá sọ pé nǹkan accelerate the process of your, hey, no, àwa ti slow jù o, àwa nìkan la máa lọ o, ẹ ọkọ yín lọ sí election 20, everybody ti wà ní 2020, àṣírí ọkọ̀ tó ṣe wà ní 2022 ṣá, everybody ti wà ní 2023 nísìn. Ah, wọ́n kó yín lọ sí 2023 ní o, everybody ti wà ní 2023 nísìn. While member organizations shall enjoy autonomy in their individual self, ẹ máa oríṣiríṣi ẹgbẹ́ tó darapọ̀, ẹ sì ní right láti máa ṣe tó bá wù yín, but at least ẹ wà lábẹ́ nǹkan pè ní movement. That was the whole idea. Ẹni tó bá dẹ̀ mọ̀ pé ṣọ́ ń dáwó, wọ́n ń dáwó, ẹ fọwọ́ síbẹ̀, owó yín secure, ó safe. And the way you can put money is by going into donate. Òun ni yellow button yẹn, ó wà straightforward. Tẹ́ bá dẹ̀ ní difficulty, ẹ pè á direct yín sí àwọn tó jẹ́ finance kìíní wọn níbẹ̀. Bẹ́ẹ̀ ni maize gold, bí àwọn kan ṣì wà ní 2022, wọ́n ń kó yín lọ 2020, gbogbo àti wà nínú 20. Ta ló sì gbàdúrà pé kóun wà ní 2022? Mad people all over the place. Gbogbo alájọ wà nínú 2023 nísìn. So Reality làwa máa ń deal pẹ̀lú, a deal pẹ̀lú illusion. Mo wo fídíò kan, mo rẹ́rìn, mo fẹ́ tákìtì lánàá. Ẹ bá gbọ́n tí bàbá yẹn sọ. Donate to Yorùbá Nation central account. Ee, àmọ́ tán fowó wá ṣe o nínú central account. Àwọn tó fẹ́ dà nǹkan rú nìyẹn. Bí wọn bá fi jẹ́ kí nǹkan kó tò, kò sí bí disagreement ṣe lè wà, ẹ sì wá bẹ ṣe máa manage disagreement yẹn tó máa ẹ irọ́ o, a lè bá wọn ṣe àwọn ìkìlọ̀ fi bá yín ṣe náà tẹ́lẹ̀. Àwa sì dákẹ́ ni. Well, like I always say, àwọn ò ní jókòó sí bíbá kẹ́ fẹnu àbùkù kan YSDM, kẹ́ fẹnu àbùkù kan central account, because nígbà tí wọ́n tẹ̀ ń bá òmìnira account jà, èmi polówó ẹ̀ á ń bọ̀sibọ̀sì mẹ́wàá yín. Mo sọ fún yín, èmi ò ń ṣe bọ́lẹ̀ kájà media, media tó dáńtọ́ pam òun lèmi. So gbogbo ọmọ Yorùbá, ẹ fọkàn yín balẹ̀. Wọ́n rò pé ti tán ni, but ó ń bọ̀ ni. Wọ́n fẹ́ ká máa sọ gbogbo ẹ̀ gbogbo ẹ̀. Tá a bá ti sọ nísìnyí, wọ́n á tún máa lọ sínú group wọn. Ìyẹn lọ́ máa fi Kóìkì lọ́ máa fi ń debate. Kò sọ, wọ́n ń wò mí báyìí, wọ́n ń gbọ́ mi báyìí. Gbogbo ohun tí mo sọ pátá, wọ́n ṣà ń wá kankan tó tún máa mú lọ, tó máa lọ máa fi debate. Kí ló tún sọ? Ó tún ti fẹ́ gbowó, ṣọ́ fẹ́ ṣe rally. Wọ́n máa kó yín lọ 2023. Àwọn fúnra wọn ti kúrò nínú 2022, bí wọ́n sì wà nínú 2022. Mad people all over the place. Bí wọ́n sì wà nínú 2022. Àwọn aláwàdà, wọ́n sọ Yorùbá Nation di àwàdà kẹ́ríkẹ́rí. Èmi tèmi ṣé èmi wá gbé pẹ̀lú àwọn Arab ni, àbí mo gbé pẹ̀lú àwọn Eastern European? Ẹ má bínú, ẹ̀yin tẹ́ ń gbé pẹ̀lú wọn. Wọ́n gbọ́dọ̀ sọ̀rọ̀ nípa Kóìkì, wọn ní choice, because n tẹ́mi bá sọ, wọ́n mọ̀ pé wọ́n fi rí nǹkan kan ìdá kan wá bí a mistake mi kan. Ah, ẹ gbọ́, ẹ sì gbọ́ pé ó sọ pé òun ṣe pé ó sọ̀rọ̀ Tinubu. A ti sọ fún yín o, Tinubu lọ́fẹ̀ẹ́ wèrè people. Ṣẹ́rí pé ó ti ń sọ̀rọ̀ Tinubu nísìn, ṣẹ́rí pé kò attack Tinubu. Illiterate ló pọ̀ jù. Mo sọ fún yín pé bọ́lẹ̀ kájà diaspora náà ti wà. Mo mọ̀ pé wà tẹ́lẹ̀, nísìnyí wọ́n á rí ara pé Bọ́lẹ̀ kájà diaspora, diaspora mi ò kúrò nínú inú àdúgbò ẹ̀, kò tẹ̀ dá outside London rí, kò mọ̀bí kankan. Ẹ wá fi da Yorùbá Nation, irọ́ lẹ pa. Mo kí gbogbo ẹ̀yin tá a jẹ́ olóòótọ́. Àwọn kan ní tó mọ̀ ṣe ni kọ́ ṣàwá, kọ́ wá fídíò, kọ́ tẹ̀, kọ́ wá máa ṣe email. Gbogbo tó ń ṣe nínú group wọn náà pátápátá ló ń dọ́dọ̀ wa. Kódà àwọn kan ń pè wá ní lórí irọ́ media. Lára àwọn tájọ́ ń ṣe Yorùbá Nation ni o, ẹni tí gbogbo yín mọ̀ dáadáa, ó ní Koiki Media lórí irọ́ ni. Àsìkò ọ̀rọ̀ títò, torí mi ò jẹ́ kẹ́ distract mi, but ẹnu tó fi sọ yẹn, wà wá fẹnu yẹn, wà fi gbó nígbà tásìkò wà tó. And like I always say, ìlú òyìnbó lèmi gbé 24 years, is still going. Mo kí gbogbo ọmọ Yorùbá o, àní rí jù báyìí lọ. Mo kí the last caller wa, ìyá mi. Mo kí gbogbo ẹni tẹ́ dàpọ̀, ẹni lọ bí iṣẹ́. Ọlọ́run bàbá àfiṣẹ́ ẹ̀ṣọ́ yín o. Èyí táwa náà ń ṣe, iṣẹ́ kan náà ni. Ọlọ́run wa dúró ti gbogbo wa. Èdè àìyedè máa wá láàárín àwọn APC àti PDP bó ṣe ń lọ báyìí nísìn tí Najatu Muhammed tó ń tú àṣírí Tinubu, tó ń tọ̀ lé, ń yàgbẹ́ sára. Èdè àìyedè máa wá sára yín. As I always say, èmi ni last man standing gbogbo yín pátá. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, àwa là á jàkàrà yín. Tẹ́ bá jẹ́ pé ẹ fẹ́ lọ, àti ẹni tó fẹ́ di Nàìjíríà mú, àtẹni tó rán wá kó wá da gború nínú Yorùbá Nation, tẹ́ divide ẹ̀ sọ́nà méjì, gbogbo yín pátápátá, Ọlọ́run wò yín. Ó dàárọ̀. Orílẹ̀-èdè kàgbéga, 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 ìgbàgbọ́ bá ti bẹ̀rù, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ìṣọ̀kan ní kẹjẹ́.
Iwájú.
Tẹ̀síwájú.
Ọ̀pọ̀ ire.
Ọ̀pọ̀ ire.
Thank you, Eunice. Ọmọ Odùduwà. Bọ́ sí ipò.
Sí ipò ẹ̀tọ́ rẹ̀.
Ìwọ ni
Ìwọ ni ìmọ́lẹ̀ Ògo adúláwọ̀.
ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ó dàárọ̀, everybody. Yorùbá Nation now, Biafra Nation now, Middle Belt Nation now. Ó dàárọ̀.